Pélé ìwé ló ń lọ ẹ̀.
Yes, ma.
Dákun, ṣe jẹ́jẹ́ tó bá délé ìwé tó ń lọ o. Ó mọ̀ pé mi ò lẹ́nì kankan lẹ́yìn ìwọ nìkan. Nǹkan tèmi àti bàbá rẹ̀ rán ẹ nílé ìwé, ó ní kó kọjú mọ́ o.
Okay, ma.
Wọ́n kẹ́gbẹ́kẹ́gbẹ́ o, wọ́n wùwà oníwà. Dákun, ìwà rẹ ni o mọ̀ wù o. Tó o kọ́ tí Yorùbá lára sí.
Ẹ àtìyá àtọmọ, ṣe ti ṣe tán àbẹ́ ti ṣe tán?
Wọ́n ti ṣe tán, àwọn ọmọ kan ní wojú rẹ̀ díẹ̀ sí náà ni.
Ah, èmi ò ní ọmọ wojú rẹ, ìbọmọ rẹ náà ni ó lè wojú rẹ látẹ̀mí di ọ̀la. Àmì mi ń jáde lọ báyìí, bí a tó bá dàárọ̀ ọ̀la kẹ́kọ̀ọ́ wojú ara yín dalẹ̀, tó bá dàárọ̀ ọ̀la kí n pa irin pọ̀.
Ara ẹ mọ̀ sí báwọn, ẹ mọ̀ sí báwọn. Ó dà pé lóun ní ìwé kan tó lóun fẹ́ kà.
Ẹ̀ẹ́, o ti ṣe tán, o ti ṣe tán láti lọ iléèwé báyìí. Gbé báàgì rẹ.
Gbogbo ẹrù rẹ tó kù dà ló ti kó sínú mọ́tò. Ó yá, ó yá, ó yá, ọkọ mi. Ọlọ́run ó sì yín o, Ọlọ́run bá mi sí yín o. Ẹ ṣe jẹ́jẹ́ o tó bá délé ìwé o.
Sẹ́kítírì.
Sir.
Ìwé ta ló tún ní àwọn fáìlì?
Oh, file Miss Bọ́lá, ìkan lára àwọn customer wa ni, sir.
Bọ́lá? Ah, mo rò pé ẹ ti gbé ti Bọ́lá wá ń jẹta, mo ti fọwọ́ sí i.
Bọ́lá kan ló máa jẹ́ ṣá, mi rò bóyá.
Sẹ́kítírì.
Sir.
Ṣé Bọ́lá pọ̀ tí ń gba ọjà lọ́wọ́ wa nínú iléeṣẹ́ yìí? Bọ́lá mélòó la ní sábẹ́? Bọ́lá méjì ni àbá ní mẹ́ta? Ẹ wo, ẹ mọ ṣe tí ó fi tẹ́ lọ́wọ́ mi o. Àti wá àti àkántáǹtì, ẹ dàbí pé ẹ ti fẹ́ mọ dánwó rú. Ṣé mo pé tẹ́ ẹ ṣe mẹ́rin lọ́sẹ̀ tó lọ? Ṣé torí pé ẹ ti fi bá yín jà ní ìsọ fún yín? Ẹ ṣe lọ́sẹ̀ tó lọ náà, ìwé tí mo ti tọwọ́ bọ̀ tẹ́lẹ̀, ẹ tó gbélé mi lọ́wọ́. Ọlọ́run ló ní kélé yìí nǹkan lọ bọ́ sópin ọ̀sẹ̀. Nígbà mo gbé délé nìkan lára àwọn ọmọ mi rí lọ jẹ́ kí n mọ̀ pé ah, dádì, ẹ ti tọ́ bọ̀ ìwé tẹ́lẹ̀, ẹ tó bẹ́ẹ̀ tó tún sáìlẹ̀ kejì ní kó jẹ́ méjì ni. Ẹ wo, ẹ tọ́ ọmọ yín bọ̀ sọ o.
Ẹ má bínú sir, mix up ló máa jẹ́. Bóyá màá lọ bá accountant nsìn, so a máa rectify problem tó wà ń bẹ̀ sir. Ẹ má bínú sir.
Kẹyà rẹ ẹ rẹ.
Yes, sir.
Ẹ rẹ ẹ mọ tẹ́ǹsì pẹ̀lú mi, ẹ mọ tẹ́ǹsì.
Okay, sir. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́.
Ẹ má jọ ṣẹlẹ̀ mọ́ náà ni o, ẹ má jọ ṣẹlẹ̀ mọ́ o. Ẹ sì mọ̀, ẹ má bàa kàwé mú yẹn dídìrín. Àbí mo dún ọwọ́ mi máa kọ́ nǹkan sí ni. Ẹ kú jókòó járe bàbá. Àbá, ẹ kú jókòó. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Ẹ lẹ, ẹ pẹ̀lẹ́, mọ́ bínú jàre. Ẹ ọmọ yìí ni wọ́n máa ń ní wọ́n ṣe bí ó ṣe wù wọ́n. Ẹ pẹ̀lẹ́. Ẹ kú jókòó jàre. Ẹ pẹ̀lẹ́, ṣé ẹ bínú sí mi báyìí?
Kò sí bínú bẹ́ẹ̀.
Àmọ́ ń kanjú lọ bìkan báyìí, ẹ̀yin ẹ bá ti pè mí kẹ́ tó wà.
Ẹ lóòótọ́ òpin ni ó ń Ṣọlá, kì í dẹ̀ ń ṣe pẹ́yìn rè pè mí, èmi rè wá fúnra mi. Kò dẹ̀ sí ohun tí mo torí ẹ̀ wá, iṣẹ́ ọ̀rọ̀ orí fóònù, mo gbọ́dọ̀ yọjú sí kájọ ní gbólóhùn ká sọ àwọn ọ̀rọ̀ kan ni.
Ẹ nítorí pé èmi ní mítìnì kan báyìí, àwọn èèyàn sì ti wà ń bẹ̀, wọ́n mọ̀ dúró dè mí. So ti yẹ kó má dàbí pé mi ni màá dá wọn dúró. Ṣé a lè mọ ká mọ sọ lọ́nu ọkọ̀?
A lè sọ̀rọ̀ lọ́nù mọ́tò, a lè máa sọ, ṣùgbọ́n ẹ kí n kọ́ sáré gbé léyìí sí yín létí o. Gbogbo àdúrà tá à ń ṣe fún yín tó ti ń gbà tẹ́lẹ̀, Ọlọ́run á jẹ́ kó tún gbà jù báyìí lọ.
Allahumma amin.
Àárín yìí àti ànábì Muhammad sallallahu alaihi wasallam kò ní dàrú.
Àmín.
Mo wá rán yín létí ni àdúrà tá à ń ṣe fún yín ní oṣooṣù níparí oṣù. Ìjọ 4 ni oṣù máa parí.
Oṣù eléyìí tó fẹ́ parí.
Bẹ́ẹ̀ ni.
Ìrọ̀rùn ló bá wà, kò sí wàhálà, á ṣe ṣíṣe ní ọ̀bọ̀ sí.
Mo ṣe ní kí n rán yín létí kó má dàbí pé bóyá ẹ̀ ti ní ìrìn àjò ní iwájú tẹ́ fẹ́ lọ, kẹ́ má la gbàgbé. Ẹran tẹ́ máa ń rà tá máa ń fi káṣí àdúrà.
Àfà sẹ́ẹ̀rí tẹ́lẹ̀ ràn ọ́n, ẹ mọ̀ pé ẹ ní bá mi ṣàdúrà bí kẹ́kẹ́ kura ní kí n mọ̀ pa ẹran. Kódà gan kí n mọ̀ tiẹ̀ wá tiẹ̀ sọwọ́ sí yín, mo mọ̀ pé agbára yín gbiná só ti yé yín, àmọ́ ẹ mọ̀ wọ̀rí, kò bá jẹran méje, ọgbà Ọlọ́run kan.
Ẹ torí ọmọ yín tó lọ ra àgbo ti last month yẹn, kéré ló rà o, àgbo kékeré ló rà, ẹ kélé yìí tóbi gan.
Ẹ mọ̀ pé gbogbo ẹ̀ náà lè ṣe fún yín. Ẹ àwọn yóò ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ mítìnì tí mo ń lọ. Ẹ jẹ́ ká máa sọ ilé tó bá kú nínú ọkọ̀, ká máa sọ lọ.
Ó ti yá, àmà sọ jókòó.
Sẹ́kítírì. Sẹ́kítírì.
Ẹ̀yin náà lè kọ́ tàyè tẹ́kọ́ síbẹ̀ náà.
Ẹ ṣé mo ní kọ mílíọ̀nù kan mọ̀ sáyẹn ní ọgọ̀ síra ẹ o, ọgọ̀ gan o. Kéèyàn máa fi béèrè kọ́ máa béèrè béèrè lọ́wọ́ mi, má dùn mí o.
Ọgọ́sà onírú mi lé mi.
₦500,000
500,000 ni tí mo fẹ́ mọ̀nu. Nígbà tó kọ́kọ́ kọ́ lákọ̀ọ́kọ́, o ní wọ́n ní ọwọ́ mi ò jọ eléyìí tí mo máa ń ṣe tẹ́lẹ̀.
Igi yẹn, ẹ mọ̀ pé ó máa ń bend, instead tó fi bend, wọ́n ní ó.
Igi kan tí mo gbìn síbi kíní ọwọ́ tí mo ti bọ̀ wéhùn pé igi ń wọ́ báyìí.
Bẹ́ẹ̀ni, ẹ ó bend.
Wọn wá gbà lọ́wọ́ rẹ lọ́hùn. Nígbà wa tó kọ̀ mí, èmi lè tún wá tọwọ́ bọ̀ àbí? Kò jù bẹ́ẹ̀ lọ. Ìrẹ́, èló ni owó tó gbé wáyé lánàá pé ẹlẹ́fẹ́ lò?
Èmi sà.
Ẹnì kẹta yín tó dúró ní òpònú.
Ẹ̀yin náà lè sáyẹn rẹ̀ sà.
Wọn bí ọ lè rí rárá. Ó gọ̀ gan, ó gọ̀, ó dídì ní ọ́ o. Òun bí béèrè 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 lọ́wọ́ mi, mò ń bá sọ̀rọ̀ oníṣèwọ̀ ẹnì kẹta yín ni. Ọmọ olúwo gan ni ọ náà.
Ọmọ Kwara State ni sà.
Ọmọ Kwara State ni ọ. Ní Kwara nílùú wo gangan ni ẹ ti bí ọ? Nílùú wo?
Ọ̀fà ni sà.
Ọ̀fà ni ọ. Ọmọ ṣe o, ọmọ ṣe o. Tí a bá mọ àwọn èèyàn gidi lọ́fà, ká ní kì í ṣe pé mo ní àwọn èèyàn jàǹkànjàǹkàn ẹ̀yìn tí mò ń bá ṣe lọ́fà ni ìbá náà arọ́fà gọ̀. Wọ́n bí lọ́fà kò fà amúnibú ni ẹran bí yẹ. Ń bá sọ̀rọ̀ ó sọ pé zèlè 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 ẹlẹ́nu bí ẹnu àmsáàtì ẹlẹ́nu pẹ́pẹ́yẹpẹ́yẹ òsì orí ẹ̀ ò dá lọ́rùn ẹ̀. Ẹ lọ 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 pé wọ́n bí lánàá pé kí n bọ́ pé kí n tọ́ bọ̀ ìwé fún.
Èyí tẹ́ ẹ sáyìn náà ni sà.
Mo mọ̀ dáràn, mo mọ̀ dáràn. Sọmọ yìí ti rí sẹ́ńdọ̀mì ni sórí rẹ̀ dàrú lọ́rùn rẹ̀ ni. Èèlò ni èèlò mo fẹ́ mọ iye rẹ̀, iye tó ní kí n tọ́ bọ̀ wé fún.
500.
500. Ẹ ó ti tán 500 nígbà tó lọ tó ní wọn ò gbà ní báńkì, ó sọ́ọ̀tún padà wá bá mi.
Actually ìyẹn ò hàn dáadáa.
Ẹ̀hẹ́n, nígbà tó tó kọ́ mi wá ṣèbí mo tó tọwọ́ bọ̀ yín náà, wọn ò sì fún ọ ní ẹyọ kọ̀ọ̀kan náà nìyẹn fún yín bẹ́ẹ̀. Ó ti tán, ó ti tán, kò sí wàhálà. Ìrẹ́ mélòó ló kà?
BSc ni sir, mo ní BSc.
GSS.
BSc.
Ṣé kò ṣe bàálù ní jẹ́ BSc? BSc?
BSc level ìwé tí mo kà.
Degree ló ń try láti sọ̀rọ̀ nípa ẹ̀, degree tó ní ni.
Ṣé gbogbo ìwé tó kà náà nù lọ́wọ́ sọ àwọn alákọ̀wé? Táyé bá gbà wọ́n máa lo táyé o, àbí kọ́ máa lo kóòtù àbọ̀ abálélé yìí. Ẹ ìrẹ́ ìwé mélòó ni rẹ̀ kà?
Actually BSc lèmi náà ní, but economics lèmi read.
Ṣé mo sọ gbọ́n àbí tó mo ní kó sọ bí tó ti kàwé fún mi ni? Ṣé mo ní ọ̀sán àwọn iléèwé tó lọ fún mi ni? Ìwé mélòó lọ kà? Ọ̀tán ìbéèrè ọ̀kan sólóńgán, ìwé mélòó lọ kà?
BSc economics.
BSc ìwọ náà ni. Ó ti tán, ìwé kankan náà lẹ́yìn méjèèjì jọ kà.
Nǹkan kan náà.
Ẹ lè jọ ka nǹkan pọ̀, ẹ lè jọ ka nǹkan pọ̀. Ọ̀ya, èlò ni èlò rẹ̀ aláàmú kéré?
₦2 million ni sir.
2 million.
2 million. Èlò ni wọ́n lọ gbà ní àná?
500,000.
500. Ìwọ ńkọ́?
Same, 500,000.
500, 500 àti 500, èlò ló jẹ́? Èlò ló fún wa?
₦1 million sir.
1 million.
Million naira.
Ìgbà tí aláàmú 500 ti tiẹ̀ àti 500 ti tiẹ̀ tó pàdé lórí òfurufú ní aláàmú wa jẹ́ 2 million lọ́dọ̀ mi bí, àbí? Ọlọ́run mọ̀jọ́ dáa fún ọmọ tó sọ kínní fún mi o. Ọmọ yóò mọ̀ ní sánkú márùn tí wọ́n ní lọ́wọ́ o. Ẹ rí mi bí wèrè, ẹ rí mi bí dìndìnrín, ẹ rí mi bí òpònú ọ̀gá. Ẹ̀yin ẹ bàbá sì rí yín ti tú, ẹ bàbá sì rí yín ti tú. Ìwọ́wọ́ bẹ̀ mí lánàá, o ní kíní sáìnì mi ipe ẹ ọgbẹ́ kíní dé báǹkì, wọ́n ní òjọra wọn. Sẹ́ẹ̀rí mo ṣe ń wò yín, ẹ gbà pé sẹ́yìn ti tán bí.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ ká lọ, ẹ jọ̀ọ́, ẹ má yẹ kémi lọ.
Má sọ nǹkan kan, ìfẹ́ gbọ̀n kankan. Bí mo ṣe ń wò yín, ẹ ti lọ, ẹ ti lọ o. Só ti yé yín?
Ẹ jọ̀ọ́, bó la ń lọ?
Kó síbi tẹ́ ẹ lọ, ẹ̀wọ̀n ni, ẹ̀wọ̀n ni. Ẹ rò pé ẹ lọlé kẹ́ ẹ lọ fowó mi sí ṣọ́ọ̀bù kẹ́ ẹ mọ́ fi tajà, kò sí tọ́jọ́, ẹ̀wọ̀n ni, ẹ̀wọ̀n.
Ẹ ọ̀gá, ẹ jọ̀ọ́ ta, èmi fẹ́ jẹ́wọ́, mo fẹ́.
Ẹ òótọ́ ni owó mi wà lọ́wọ́ rẹ̀.
Yes sir, mo fẹ́ jẹ́wọ́. Actually, manager náà ni ó ní kí n jẹ́ ká.
Kí ni?
Bó jẹ́ ń sọ tọrọ, òun ló ní kí n jẹ́ ká ṣe dínkù dẹ́n ṣe pé ó wù mí náà láti ṣe nǹkan yẹn, but condition tí bàbá Ṣẹ́gun àti Ṣẹ́gun wà nílé yẹn ló jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ jọ.
Pẹ́pẹ́pẹ́ nílé tó jẹ́ pé wọ́n lòún, kò sí wàhálà, kò sí wàhálà. Ńgbò tí tiẹ̀ ti jẹ́wọ́ tiẹ̀ ń ti tọ̀dọ̀ tiẹ̀ ti ó ti mọ wọn bá.
Nígbà tí wọ́n ti jẹ́wọ́ àti mọ tí obi tó wókù sí àti ẹ ń bá pe àwọn ọlọ́pàá ẹni ìsìn.
Ẹ excuse sir, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sir, èmi náà fẹ́ sọ̀rọ̀.
Wọ́n wàá gbé
Ẹ jẹ́ kí èmi náà sọ ẹ̀rọ ẹnu mi.
ẹ ń pè wọ́n ọlọ́pàá náà lásán ni iye ọlọ́pàá wà nù aráàlú ni wọ́n.
Rárá, èmi ò kí ń bá wọn sọ̀rọ̀ ẹ̀ ń tèmi. Ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ ẹnu mi. N tó ṣẹlẹ̀, mi fẹ́ ká máa sọ̀rọ̀ wọ inú ara wọn ni ò jẹ́ kí mi fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ṣé rí owó tọ̀dọ̀ mi? Àwọn ọmọ yín ni mo fi sanwó skul wọn, mo sáré fi ṣe bàṣírí kan ni.
Àwọn ọmọ tèmi?
Bẹ́ẹ̀ sà.
Ṣé wọ́n wá lé yín ni?
Ẹ tí mo ń tà lásọ ni pé àwọn ọmọ mi gangan gangan.
Eré mọ̀ ti ya wèrè. Ó ń fi àwọn ọmọ wùrù tiẹ̀, òfin wá ọmọ tèmi. Àwọn ọmọ tèmi fowó tọ́, òfin wá àwọn ọmọ olè tọ̀dọ̀ ẹ̀. Sọ́jọ́ra wọn sá. Tọ́ba da ọ̀rọ̀ pé láyé rẹ̀ mọ́ bẹ́ẹ̀ mi da àwọn ọmọ tèmi pọ̀ mọ́ ọmọ rẹ o, mọ́ da wọn pọ̀ o, mọ́ da wọn pọ̀ rárá. Sẹ́rí ilé ìtẹ́jọ́ ṣe yìí, ní tí mo fẹ́ mọ̀ náà ni pé owó òun ọwọ́ yín ló há sí. Ní tí mo fẹ́ mọ̀ nù sẹ́wọ́n nígbà tí mo ti mọ̀ yìí, lílọ lílọ ní kọ́yìn bọ̀ yìí o. Ẹ padà kó bí náà ní kó rẹ́ ti lọ, ẹ ti kó bí tí ọ̀sẹ́ni tó lè bá yín bẹ́ẹ̀ mi ò ń tàn kí n tí ì rí.
Ẹ jọ̀ọ́ sà, ẹ mọ̀ pé ẹ ti dáríjì mí lẹ́ẹ̀kan. So mo wá wò pé by the time tí bá ń ṣiṣẹ́ lọ, owó oṣù tọ̀dọ̀ mi ti máa ń gbà yín ká dá sí mẹ́ta kẹ́ máa yọ ìdá kọ̀ọ̀kan náà sà.
Kí n máa yọ, kémi ọmọ yọ, mo ti gbọ́ tiẹ̀,
Díẹ̀ díẹ̀.
Ẹ sà, kò sọ̀rọ̀ bí yẹn.
ìwọ ńkọ́?
Ṣeré mi, èmi máa fún yín ní 200 látọ̀dọ̀ mi. 300 ti lọ owó school fees àwọn yín tí mo sọ yẹn. Ẹ wá jẹ́ ká ṣe báyìí, ẹ má dá tèmi sí mẹ́ta.
Sà, sà, sà.
Ẹ yẹ sà.
Owó màmá gan kò máa mọ bí àyà sí. Ẹni ó bá wọ Ọlọ́run ní dá lọ́lá. Kájéyà lọ́dọ̀ mi. Owó màmá gan kò máa mọ bí àyà sí. Ẹni ó bá wọ Ọlọ́run ní dá lọ́lá. Kájéyà lọ́dọ̀ mi.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ìmọ̀ràn tó gbà mí lópin ọ̀sẹ̀ yìí. Ìwọ kọ́ yìí. Àmọ̀ràn mọ̀ sísẹ̀, mo mú ọmọ lọ́wọ́ báyìí ni. Ó lè gángan níwọ̀n, ó lè níwọ̀n. Mo mú wọn lọ́wọ́ ni. Tí ọba jẹ́ tí wọ́n bá ti dá, wọn bá ti dojú lé sẹ́yìn, wọ́n bá ti dojú rẹ̀ délẹ̀. Ó ṣe, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀, mímọ̀ rí ọba. Thank you, thank you.
You're welcome. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bá ṣe máa máa ṣe ni mo ti sọ fún yín yẹn. Tó bá ti di òpin ọ̀sẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀. Tó bá wá di ìparí oṣù, ẹ summarize everything papọ̀. Bíbẹ̀ yẹn, wọn ò ní lè fi igbá kan bùkan nínú fún yín mọ́. Tí wípé èmi ò blame wọn o, wọ́n rí yín bẹ́ẹ̀ ni.
Ó kúkú rí sọ, àgùntàn wọn rí láìsí mi bẹ́ẹ̀ kó tó gba tọwọ́ rẹ̀ jẹ. Ó rí bẹ́ẹ̀, àmọ́ léètò ológìnní ti dé yìí, kébùté ilé ọ̀páramọ́ ló kù, àbí kí ló tún kù?
Sorry, ta ni ológìní, ta lèkúté?
Àmọ́ bínú, mo pòwe ni mo fọ̀rọ̀ wí ọ̀rọ̀ ni. Sọ mọ̀ pé ológìnní nílẹ̀ Yorùbá a lè fi wé bí ọdẹ, káwá fèkúté ká fi wé olè. Sọ mọ̀ pé ọlọ́dẹ àti olè wọn lè ṣọ̀rẹ́. Bó ṣe rí nu, bó ṣe rí nu, ó ṣeun. Àmọ́ kó tó dé, mo tó ti rò ní bákan méjì.
Kí ni nǹkan náà?
Mo rò pé irú bá a ṣe ń gbà wọn ará ta síṣẹ́ kò dùn mọ́ mi tó, kò tẹ́ mi lọ́rùn. Sọ mọ̀ pé ìwọ bó ṣe wà yìí, ọmọ ọkọ ò tún mọ̀ ká, kí o tún wá sí pé ọmọ ọkọ ọmọ ká nìkan, o tún gbé ìbò ìbí wọ ìbò lọ́n sọ lẹ́nu tó dùn mọ̀rànmọ́ràn bí kéèyàn mọ kíìsì rẹ̀ yìí. Tí ìwọ bá kúkú parapọ̀ mọ́ ilé iṣẹ́ yìí, tá a gbàyàn díẹ̀ kún ọ, owó wa ò ní mọ̀ lọ tà. Irú ọmọ tí ń jalè tí wọ́n fẹ́ dojú lé iṣẹ́ délẹ̀ ọ̀hún, àyè ò ní gbà wọ́n débẹ̀.
Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ṣó ti yé yín? Ẹ má jẹ́ ká sáàkùn because tẹ bá ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nípa ìgbàjẹ́ lẹ́nu wọn ni. Ẹ jẹ́ ká gbà wípé gbogbo nǹkan tí wọ́n ṣe nígbà yẹn, ìgbà ìmọ̀ ni. It was a mistake. Ṣe understand? Advice tẹ́mi ò bá mú wá ni wípé ṣe rí àwọn new system tá ti adopt yẹn, òun ni kẹ́ jẹ́ káwa máa lò. From there, wọn ò ní lè ṣe àṣemáṣe mọ́.
Ẹ tó bá jẹ́ pé o tún bọ̀ bẹ̀bẹ̀, kò sí wàhálà. Á tún máa wò wọ́n ràn náà ni. Kò Kò sí wa kí ni wàá fẹ́ fi sí ọ lálejò báyìí.
Ṣé mi? Anything.
Ọmọ tá a sì ìní jẹ́ kí wọ́n gbé nǹkan kan wá fún bí a lọ sí àwọn ilé oúnjẹ onígbàlódé ni.
Eatery.
Ẹ kiri.
No problem.
Ẹ dà jẹ́ mú àwọn.
Ẹ rà sọ. Ẹ mo ní kí wọ́n ṣàlàyé fún yín pé àwọn people tí wọ́n jẹ wá lówó yẹn, wọ́n wá lánàá láti wá sanwó, but you are not on the seat, so wọ́n wá náà máa sanwó sí àkáǹtì wa lẹ́nu.
Ẹ oyin náà tẹ̀sí náà dà, nítorí pé bí wọ́n bá kówó wọn wá bá wọn, oyin nínà tó lè bá só ti yé yẹn, ẹ̀sìn mọ̀ pé àsìlẹ̀ àwọn nǹkan tá a fi owó sí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ ní kí wọ́n bá a san, ẹ tí ì rà láàmù ni.
Alarm?
Ẹ àní kíní tí wọ́n máa fi ránṣẹ́ láti báńkì.
Ẹ̀mí ní alert. Àti ìrà alert, àìṣẹ̀dá ọ́fíìsì ń sìn náà ni.
Ẹ tí ì rí kílẹ̀ wá tó ń dúró sí ẹ ti pẹ́ pè wọ́n ní. Tó ná wọn létí, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé kíní mo ti wọlé o, torí bẹ́ẹ̀ ṣe ń wo òun, kò sẹ́ni tí ó jẹ́rìí ìwà tó bá tó wọn máa padà sọ́dọ̀ wọn o, kò sẹ́ni tí ó jẹ́rìí ìwà ọ̀pọ̀ mọ́ tí mò ń sọ o.
Ẹ̀yin ò kì í ṣe problem, tábà ti rà alert wọn ò tí sanwó nìyẹn. Tí n bá ti dé orí seat nsìn, màá pè wọ́n, so màá get back sí yín.
Ọ̀dà.
Akújòkó sà.
Ẹ pẹ̀lẹ́, ẹ kúṣẹ́, ẹ lọ sà, ẹ pẹ̀lẹ́.
Nípa ọ̀rọ̀ tí à ń bá lọ tá a kó ìforí rẹ̀ sọ bí kan, èmi ṣe wà lórí rẹ̀ o. Ìyẹn ọ̀rọ̀ tí pé ẹ fẹ́ fẹ́ ìyàwó kejì. Ẹ dúró, kí ni ohun tẹ́ ẹ fẹ́ fi ìyàwó kejì ṣe náà?
Ẹ ṣe rí, ẹ máa gbọ́, tèmi yé mi, tèmi yé mi. Èmi ni mo lẹ́yọ̀ kan tẹ́lẹ̀, èmi náà ni wọ́n á wẹ́ jẹ́ fẹ́ ìyàwó kejì sí, tó bá dọjọ́ iwájú yóò mọ̀ yé yín. Àmọ́ ìyàwó kejì ó ti dandan ká ní, ó di dandan ká ní báyìí.
Tẹ́ ẹ bá fẹ́ farabalẹ̀ gbọ́rọ̀ mi, ó máa ṣe yín láǹfààní. Ṣé rí ẹni mẹ́ta rí, èèyàn kò gbọ́dọ̀ kó ọ̀rọ̀ rẹ̀ dànù. Téèyàn bá fẹ́ lólé ayé rẹ̀ dáadáa, èèyàn kò gbọ́dọ̀ kó ọ̀rọ̀ dókítà rẹ̀ dànù. Oníṣègùn ìbá ń tọ́jú èèyàn, èèyàn gbogbo àṣírí èèyàn gbọ́dọ̀ jẹ́ kó yé, èèyàn gbọ́dọ̀ fi tó létí. Ẹni bá ń ṣàdúrà fẹ́yàn, onígbàgbọ́ ni, àáfàá bíi tiwa báyìí náà ni àbáwọn oníṣẹ̀ṣe, tó bá ṣáà ti jẹ́ ẹni tí mo yàn tí ń ṣàdúrà fún mi rè yìí, bonítọ̀ ń bá báyàn sọ̀rọ̀ àṣírí, èèyàn kò gbọ́dọ̀ sọ pé kó ń wí o, èèyàn gbọ́dọ̀ lísìn sí dáadáa nẹ́ni. Ẹni kẹta ara agbẹjọ́rò. Bẹ́ẹ̀ ni, èèyàn kò gbọ́dọ̀ pé kí ni lọ́ọ̀yà ń wí, bí bẹ́ẹ̀ kọ́ lúwa rẹ̀ àbá rẹ̀ lẹ́wọ̀n. Èèyàn gbọ́dọ̀ tú àṣírí fún lọ́ọ̀yà rẹ̀ ni. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ kò ṣeé farapamọ́ fún. Bí ẹ kò ṣe gbọ́dọ̀ farapamọ́ fún mi, lèmi náà kò ṣe gbọ́dọ̀ farapamọ́ fún yín. Mo gbọ́dọ̀ tọ́ yín sọ́nà. Ṣé ẹ fẹ́ gbọ́ tèmi? Mr. Ọládélé, n kò fẹ́ tán yín jẹ. Ẹ lè ní àǹfààní àti fẹ́ ìyàwó tó bá wù yín.
Ẹ bẹ́ẹ̀ ni, torí mùsùlùmí ni mí, ó ti yé yín. Ẹ mùsùlùmí ni mí, mo àyè kí n fẹ́ méjì, mẹ́ta, mẹ́rin, ó yọ.
Ọlọ́run kò pè ká má fẹ́, ṣùgbọ́n nínú ìlànà àti fẹ́ ìyàwó kejì, ìkẹta, ìkẹrin, Ọlọ́run fi kọ́má kan síbẹ̀ o. Ohun tó Ọlọ́run sọ níbẹ̀ ni pé a free láti fẹ́ ìyàwó tá a bá ti ṣetán láti ṣe déédéé.
Déédéé.
Ẹgbọ́n bọ́ Ọlọ́run ṣe lu ọ̀rọ̀ yẹn.
Ẹ mo lówó, owó wà lọ́wọ́ mi. Kí ni wọ́n fẹ́ jẹ tí wọ́n ní jẹ? Kí ni wọ́n fẹ́ mu tí wọ́n ní mu? Bí wọ́n fẹ́ gbọ́kọ̀ mi jáde, kí wọ́n gbé jáde. Kò sí nǹkan kan, kò sẹ́ni tí ó yẹ̀ wọ́n lọ́wọ́ rẹ̀ o.
Owó kò kan ohun tá à ń sọ yìí. Kẹ́ ẹ bá fẹ́ gbọ́rọ̀ mi dáadáa, ẹ lówó, ẹ lóúnjẹ, ẹ ní mọ́tò, ẹ kọ́lé, ẹ ṣe ṣe èèkan àti ṣe déédéé láàrin ìyáálé àtìyàwó níbi tí Ọlọ́run ti sọ̀rọ̀ yẹn. Ohun tí Ọlọ́run bá wa sọ ń bẹ̀rẹ̀ yìí, kẹ́ ẹ láti yín lẹ̀kẹ́ má gbọ́. Ọ̀rọ̀ yẹn bá bá ìyàwó yín, ìyáálé yín sọ báyìí, òun náà rẹ̀ gbọ́dọ̀ bá ìyàwó sọ, ẹ gbọ́dọ̀ sí yàtọ̀. Ara déédéé tọ́lọ́run wí fún yẹn, ó dẹ̀ lè já ṣìírí tó jẹ́ pásọ́nà àṣírí sí ìyáálé ni ṣó dáa kọ́kọ́ tó sọ, àmọ́ kọ́kọ́ kò bá ti sọ, ó ti ṣẹ̀sọ̀ lọ́hùn ìyẹn rí déédéé Ọlọ́run wí o. Títí débi oorun sísùn láàrin ìyáálé àti ìyàwó. Mr. Aládélé, ẹ ò lè ṣe déédéé. Ọlọ́run ìsọ́nà tirẹ̀ yé e, ó mọ̀ pé kò sọmọ ènìyàn, kò sẹ́dá kan ìlé ṣe déédéé lẹ́rọ ṣe fi kọ́ máa yẹn síbẹ̀.
Ẹ ń ṣe rí gbogbo ohun tẹ́ ẹ sọ, gbogbo rẹ̀ ló yé mi. Àmọ́ ṣe mọ̀ pé gbogbo nǹkan ló yí padà báyìí ní ìsìn, nǹkan mi ò yí padà o. Èmi tí mo fẹ́ fẹ́ yàwó kejì, mo mọ̀ dé àti túmọ̀ tí mo ṣe fẹ́ fẹ́.
Mo mọ̀ pé tó bá dọjọ́ wájú ẹ padà kan sára sí mi pé kódà ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ó yé mi, ó yé mi. Àfà, ẹ mọ tí ó ṣẹlẹ̀ sẹ́rí, Ọlọ́run ti ń bá yín ṣe, tí ń bá yín ṣe gbígbàdúrà látọ̀dọ̀ yín sọ́dọ̀ wa. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín, Ọlọ́run ò ní kọ̀yìn ara rẹ̀ sí yín. Ẹ mọ̀ bá àfàdúrà náà tuntun náà ni. Ẹ jẹ́ ká rí, ẹ jẹ́ kémi àti yín jọ rí pé mo ti fẹ́ yàwó kejì.
Ká gbà pé ti fẹ́ ìyàwó méjì
Bẹ́ẹ̀ ni, mo ti di méjì. Tó ti yé yín.
Déédéé tolúwa wí yẹn ńkọ́?
Ẹ sẹ́rí, tó bá jẹ́ pé tó ní déédéé ni, Ọlọ́run tó ní déédéé lọ́dọ̀ òun náà ni ó bá wa ṣètò, yóò bá wa ṣètò déédéé. Tó ti yé yín. Ẹ má bínú, ẹ dákun, ẹ gbà ń gbà báwọn, ẹ bá ń gbà báwọn.
Ọ̀dà.
Kí ni mo fẹ́ fi ṣe ńlá lejò? Ẹ kú dìde, ẹ ṣe gan. Ẹ ṣe rí ọmọ ìbò ṣe wà ẹ ṣe rí àwọn àlékún sàlà àbá kékeré ẹlẹ ẹlẹ èyí rí ọkà àbá òtó lọ. Ẹ dákun, ẹ tún mọ bá mi sọ fọlọ́ láàrin àtọmọ tí mo wọ́n dà Ìyálóde, ìyálóde àrí ìkẹnu.
Ìyàwó tuntun. Alájà rí ìkẹ́.
Ẹ ǹlẹ́.
Ẹ máa wọlé o, ó jàre. Ọlọ́run rè pé kẹ́ tètè dé, èmi ti ní kẹsẹ̀ lọ lérè ẹ̀.
Àbí.
Ṣé Ọlọ́run á ṣe ètò òun ni ó jẹ́ kẹ́ ẹ ṣe kòǹgẹ́ oríire.
Ẹ dákun, ṣé wọ́n ti ṣe é lálejò? Ṣé ẹ ti jẹ́ṣẹ́ ti mu?
Wọ́n ti tọ́jú mi gan.
Ẹ bẹ́ẹ̀ ni, wọ́n ti àfa ti jẹun, wọ́n ti mú, wọ́n ti àti ṣe lálejò.
Ah, inú dà.
Àmọ́ inú mi dùn fún dídé tẹ́ ẹ dé bá wa yìí. Mo fẹ́ fi àsìkò yìí báyìí sọ ọ̀rọ̀ ráńpẹ́ kan lórí ìyàwó yìí tuntun tí ó wà tó ṣẹ̀ wọlé yìí. Mi ò ní fẹ́ kẹ́ ẹ mú obìnrin yìí gẹ́gẹ́ bí ìyáálé síyàwó, máa fẹ́ kẹ́ ẹ kàn mú bí ọmọ, bíi pé ẹ̀jẹ̀ kan náà ló bí yín.
Wọn ò tiẹ̀ wá múra wọn bí orogún sórogún, wọ́n jìnnà síra wọn gan bí ọmọ sí ìyá ni. Wọ́n jìnnà síra wọn díẹ̀.
Kò sí ohun tó ànábì Muhammad sallallahu alaihi wasallam, kò sí ohun tó ń fẹ́ bí ò ṣe ìfẹ́. Ẹ̀bí ìfẹ́ bá ti parapọ̀, kò sí wàhálà. Kódà ọkọ ọ̀gbẹ́ni Ọládélé, ìyá àfáwá, ọkàn wa balẹ̀. Ọlọ́run ò ní dá èṣù sáàrin yín.
Àmín, àmín, àmín Ọlọ́run.
Mo fẹ́ kẹ́ fọwọ́sowọ́pọ̀, kẹ́yìn náà dẹ̀ fún ìyáálé yín ní ọ̀wọ̀ tó pọ̀. Orí olórí là ń fún orí fún. Ọlọ́run á jẹ́ kí ẹbí wàlẹ̀, kẹ́ ẹbí sùn, ẹ bá kọ, ẹ bá bo. Àárín ẹ̀yin àti Ọlọ́run àti ọkọ yín àti gbogbo ìdílé yín, àárín yín ò ní dàrú. Kò rí bẹ́ẹ̀, kò ṣẹbẹ̀ ọlá kùwátá ilá abilà lẹ́bílẹ́sì.
Ẹ wò ó àáfàá, ẹ má wulẹ̀ dààmú ara yín jìnnà. Sẹ́rọ̀rọ̀ tẹ́ ń bá mi sọ yìí, ọkọ mi tó dúró yìí ó ti bá mi sọ dáadáa, mo sì ti fọwọ́ sí i, mo ti fi gbogbo ara mi sí pẹ̀lú.
Ó dà bẹ́ẹ̀.
Ṣé ní ìyàwó mi tẹ̀ ń wò yìí, kò ń ṣe ìyàwó mi lásán o, ọmọ mi gangan tún ni.
Wọ́n ṣe kóra wọn jẹ 5 and 6 wọ́n ṣe.
Ọmọ rẹ̀ ni, ọmọ rẹ̀ ni, ọmọ rẹ̀ tọ́jọ́ pé ọkọ fẹ́ ni.
Èmi rí yín náà.
Ẹ àfà, mo ti ń ronú pé bó làáfà ó ṣe délé o, ń gbọ́ lọ́wọ́ bá mi ṣe níyàdé. Ìjù, ìjù.
Bàbá.
Kí ló mọ̀ sí ọ̀nà tó ọmọ ilẹ̀ mọ́gbẹ́ ògiri káàkiri káàkiri?
Bó ṣe adá ni mẹ́ báyìí.
Dákun, fún mi ní kọ́kọ́rọ́ jàre.
Ó dáa náà, ẹ gbà.
Bá mi gbé àfà délé.
Lúlé ràn lẹ́kẹjà.
Ọmọ ọjà bá ń já wọn lẹ̀ kó o sì yàbò mí tó bá ti ń bọ̀.
Wọ́n pẹ́ o.
Ṣé
Ó dáa náà àfà, ẹ bá kílé o.
Ẹ kílé, ẹ balẹ̀ láyọ̀.
Ẹ ṣeun o.
Bóyá.
Ẹ̀gbọ́n, ṣé wọ́n lè ṣe déédéé? Ṣé lè ṣe déédéé o láàrin obìnrin méjì? Àti pé ṣé ìyàwó méjì sunwọ̀n ọkùnrin kan?
My dear, ṣẹ́yìn náà ti wá rí sí bí mo sọ fún yín pé àwọn ọmọ yẹn wọ́n máa ti ọwọ́ ọmọ wọn bá aṣọ, torí àwọn náà ní fẹ́ kíṣẹ́ bọ́ lọ́wọ́ àwọn.
Wọ́n ti bọ̀ àlejò máa kúra pa lójú ọmọ akú yányán sórí èyí sẹ́kítírì mi o. Sọ mo sọ fún ọ kí mo ń wà dé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo rò pé yóò kó sí lọ ni, àmọ́ kò kó sí pàkúté mi. Pẹ́pẹ́ burú pọ̀ fún lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ká tó wí ká tó fọ̀, yóò ti gbéwèé lẹ̀ báyìí. Ọ̀gá o, ẹ̀ tọ́ bọ ìwé yìí o. Ọ̀gá o, ẹ̀ sáìnì eléyìí o. Eléyìí tá a ti sáìnì tẹ́lẹ̀ gan tèmi ti gbàgbé, àbí kí n mọ̀ tiẹ̀ mọ̀ pé mo ti tọ́ bọ̀ tẹ́lẹ̀, tí má tún fẹ́ tọ́ bọ̀ ní ọ̀gá ẹ ti tọwọ́ bọ̀ ilé tẹ́lẹ̀, mọ́ tún tọwọ́ bọ̀ mọ́ nbà. Wọ́n ń ṣe dáadáa, wọ́n ń ṣe dáadáa, wọ́n ti tọwọ́ mọ́ ọba sọ.
Àwọn ti parí gbogbo iṣẹ́ yẹn. Díà, mo máa tẹ̀ fẹ́ sàn kankan létí yín.
Kí tún ni?
Ọ̀rọ̀ lórí ìyáálé mi ni. Mo ṣàkíyèsí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tá a bá dáná tán, Serve sórí dining table. Tá a bá lọ pè wọ́n pé ìyáálé mi ò, oúnjẹ ti ready o, ẹ jẹ́ ká jẹun. Wọ́n lè ní àwọn ti yó, wọ́n lè ní àwọn ò jẹ. Ṣé kò ń ṣe pé ìyáálé mi fi ẹ̀jẹ̀ dúdú sínú, tutọ́ funfun síta fún mi?
Mọ ronú bá wọn, mọ ronú bá wọn. Ọmọbìnrin wọn ṣe hàn bẹ́ẹ̀ o. Awítàláìwì ó ní ìyáálé rẹ̀ kọ́mọ́ lọ jẹ́ kó máa ṣe bákan bákan. Ọmọbìnrin yẹn kì í sọ ọmọ bẹ́ẹ̀ o. Àdúrà jẹ́ ń jẹ́ ọmọ tó mọ̀ lónìí. Sọ mọ̀ pé fífẹ́ ẹ̀gbọ́n sì fi ọwọ́ lé sọ mọ̀ pé ìyáálé rẹ̀ mọ̀ sí. Ọmọ sí. Gbogbo ẹ̀ ló mọ̀. Èmi àti ẹjọ́ jókòó àjọ sọ láàárín èmi àti ẹni pé ọmọbìnrin kan ká fẹ́ o. Ńlá sí fẹ́ ọ. Má rò pé ìfún kan bẹ́nu adìyẹ táwọn òdì òkè ọmọ o. Gbogbo ẹ̀ ló mọ̀ o. Gbogbo ẹ̀ ló mọ̀ o. Ẹni tí ó bá fẹ́ kóyún ọsẹ tí yóò fẹ́ kọ́ ọmọ okú ni. Ó ṣe ọmọ mọ̀ ronú bá inú ìyàwó inú ìyáálé rẹ̀ ò rí bá.
Ìgbà tẹ́mi náà rí bí gbogbo nǹkan ṣe lọ, òun ni mo ṣe sọ pé kí n pe àkíyèsí yín sí i.
Ẹ má ronú bá sọ̀rọ̀ mi yí ọ. Àmọ́ tí n bá bá ọ sọ tó bá ní ọ̀tẹ̀ Ọlọ́run àbí kò yí ọ tó bá dàrọ̀ la ń pè wá àtìyálé rẹ̀ kalẹ̀, ń bá sọ̀rọ̀ tó bá rí lọ́bẹ̀ tó fi wà ro ọwọ́, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí, àmọ́ mo mọ̀ pé kò lè rí bẹ́ẹ̀. Ó dá mi lójú pé kò lè rí bẹ́ẹ̀.
Ìyẹn náà máa wà okay.
Má gbé yín sọ́kàn o, má gbé sọ́kàn o. Mo mọ ẹni tí mo ní o, mo mọ ọwọ́ ẹ dáadáa o. Ó dàárọ̀.
What do you mean? Ó dàrú báwo? Come closer.
Kí tún ni? Kò sóorun kankan lálẹ́ yìí, kò sí.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ó bẹ̀rẹ̀ o.
Ó yá nà.
Ṣé ń jayé orí mi o? Bí mo ṣe ń jayé orí mi o, mi kò lè bá wọn dá mi nínú. Mo ti máa.
Ẹ káàbọ̀ o, èmi náà ti dé o.
Ẹ káàbọ̀ sà. Ẹ kúlẹ̀ yẹ́sà. Bóòni ẹ káàbọ̀ yẹ́sà.
Aláàbí alábá yín.
Àdúgbò sà, ẹ káàbọ̀ sà.
Ṣé ọ̀sẹ̀ ni tó béèrè wa?
Rárá o, ẹsẹ̀ nìkẹ́ni o. Àfi àwọn NEPA yìí sọ fún àwọn máa jànà mi, wọ́n gbọ́dọ̀ já nǹkan yìí lọ.
Ṣé dìndìnrín ń ṣe ọ ni? Sópònú leléyìí ni? Ta ló béèrè wa? Oníkòsẹ́yà kankan sáwọn NEPA sáwọn èsèyàn ni.
Láti sọ ojoojúmọ́ lọ́ máa ń jànà, kó máa sọ fún ọ junction to junction lọ́ máa ń jànà.
Ìjẹ̀bú, will you shut up?
Ah, shut up.
Ẹ wo ìyálé mi, ọkọ mi, ẹ jẹ́ ká wọlé kí n lọ dáná.
Ìyàwó mi, wọ́n dára rẹ láàmú. Nígbà tẹ́mi wà ní àyìn, bó ló ti wọlé tó ló fẹ́ lọ dáná, wo wọlé kó lọ sùn tiẹ̀, èmi ò dáná fún ọ kó o jẹun, fọkàn rẹ balẹ̀.
Rárá, ìyálé mi, it's my duty and I have to do it.
Ẹ̀yin lẹ mọ̀ tẹ́ fẹ́ ṣe láàárín ara yín, kọkùnrin oréjò kóbìnrin ọpá kéjọ sáti mọ́ lọ ni, èbí kémi ti fi nǹkan sẹ́nu ni, kò jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni jàre baálé wa, bẹ́ẹ̀ ni ó jẹ. Yá lọ.
Ọkọ mi.
Ìwọ ẹ lọ ra kíní o, dísù o.
Dísù, ara sà, yẹ́sà. Ìjù wọ́n má jẹ́ kí n pọ̀ ọ̀tọ̀ ṣé ẹni rẹ̀ bá ná ìyàwó méjì ní ayé ṣó ń wà ní ayé aṣọ nàgbára Ọlọ́run àwọn ọmọ ṣe ṣọ̀tún kan tún ṣòṣì kan bẹ nálẹ̀ wọn abọ́sọwọ́ tún wọn aṣáláwẹ́ wọn ṣe òní ipa ńlá ààrẹ ìgbádùn.
Ìjẹ̀bú sórí mi fúnra mi bó ṣe wù mí mẹ́gbàdúrà ìyàwó méjì o. Bí méje bí mẹ́jọ ni.
Olórí burúkú.
Bí bàbá mi ṣe fẹ́ lé ni.
Bí méje mẹ́wàá kẹtìgì yẹn wọ́n mọ̀ sọ fọ kémi máa sọ fọ máa nẹ́ ìyàwó, mo gbọ́dọ̀ nẹ́ owó náwó ẹni rẹ̀ bá dé máa ṣe transfer mi, ọ̀pá mẹ́fà ṣe transfer mi, àrẹ̀mọ gúúsà ṣe transfer mi, bàdí òṣà Kẹ́hìndé Fatai Sly Kẹ́hìndé ẹ̀ kọ́ńtì pé rẹ̀ wà ní ọ̀dọ̀ fáyé Fatai.
Èmi náà mọ̀ yàn MC Olúọmọ.
Ọmọ yàn olórí burúkú àwọn olè jẹ́ fọ́fọ́ ọjọ́ Wednesday ro nìyẹn máa ń rí àláàtì.
Ẹ ẹ́ sùn kè lémi lémi ṣe máa fọkàn balẹ̀, máa dúró de Wednesday.
Sweetheart, honey, ó dà ní pé o ní message o.
Díà. Díà.
Ó mà ga o, ọmọ ẹ̀dá máa ní kábẹ́ o, o. Bẹ́ẹ̀ bá lójú inú o, wá ṣe jẹ́jẹ́, ibi ọ̀rọ̀ ìgbé lọ́la ò mọ́ o.
Wẹ́mi ti ṣe tán o.
Ẹ àní ẹjẹ́ wọn tọ́ bọ̀ wé náà, ẹ bẹ̀rẹ̀ nu kí wọ́n sáìnì rẹ̀ náà. Irọ́ irọ́, ẹ mọ̀ fún wọn o, ẹ mọ̀ fún wọn, ẹ mọ̀ fún wọn. Tí wọ́n bá ti mọ̀ pé àwọn ò lè tọ́ bọ̀wé, ẹ mọ̀ fún wọn ni. Àwọn ti ó ti yàtọ̀, ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ẹ tọ́ bọ̀wé tí tájọ mọ̀ pé èèyàn tọ́ bọ̀wé báyìí. Irọ́ o, irọ́, ẹ má gba kínní lọ́wọ́ wọn o. Bí ó ṣe lọ ló ta ṣe sọ́hun o. Ṣẹ́gbọ́ ọ̀dà ọ̀dà, ah, rúra dáradára wo nù. Ẹ wọ́n mọ̀ ní àwọn dìdìrín mọ̀ láwọn ò lè tọ́ bọ̀wé, wọ́n rò pé bíi ti tẹ́lẹ̀ ni. Wọ́n mọ̀ pé sẹ́ ti yí orí ti sẹ́yìn.
Ìyẹn ti di dandan, wọ́n máa sign.
Dandan ni àwọn máa ń rẹ́mi jẹ́ nígbà tó ti dé ní gbogbo tí wọ́n ní pé kí wọ́n sá ti gbowó lọ́wọ́ mi. Èmi náà, tèmi náà bá fẹ́ gbowó lọ́wọ́ wọn, kò sí pé à ń tọ́ bọ̀wé kankan. Tèmi ni pé ká sá ti sanwó kí wọ́n sì ká náà gbowó lọ́wọ́ wọn tán, àmọ́ rẹ̀ jẹ́ wọn à ń bẹ̀.
Ti dópin. My dear, màá fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín.
Ẹ béèrè rẹ̀, ayé ọ̀rọ̀ yọ ìbémi àti ẹnìkan la wà ní.
Nípa ilé tẹ̀ ń kọ́ ni.
Ilé?
Bẹ́ẹ̀ni.
Ilé wo?
Ilé gbígbé, of course.
Ilé gbígbé? Àbí ilé adìẹ lọ fẹ́ sọ? Kọ́mọ́sì lọ jẹ́ iléeṣẹ́ búrẹ́dì tí onígbàlódé tí mo ní mo fẹ́ dálẹ̀, tí mo ní wọ́n mọ̀ làwọn mọ̀ sí ni pé wọ́n nílò kíní eléèdúmọ̀.
Sure.
Ẹ jóná, ta ló ń sọ àwọn nǹkan tí tó ń sọ jáde lẹ́nu fún ọ náà? Ta ni sọ fún bolo tí ń gbọ́ gba àwọn nǹkan tó ń sọ yìí?
Mi ò gbọ́ nǹkan kan látẹnu anybody. But mo kàn feel pé mo ń gbọ́ nǹkan tó jọ mọ́rọ̀ lé nínú ilé yìí náà. That's all nǹkan tí mo kàn rò.
Èmi ò ní tèmi, ní tèmi, èmi ò rò pé ilé kan, ilé kẹ̀, ilé kẹ̀ ìwà lè sọ o. Ọlọ́run lọ́lọ́run ọmọ jẹ́ o, ẹlẹ́bùkẹ́ sí lọ́lọ́run. Ìyìn lè sọ láàárọ̀ ọ̀la, Ọlọ́run lè sórí ọwọ́ rẹ̀ kí n bẹ̀rẹ̀ ilégbè. Ó ti yọ, kò sí wàhálà, ó mú kínní ti mẹ́lẹ̀.
Of course I will.
Má máa gbọ́ tẹ́lẹ̀ gan o.
Ṣé kò tiẹ̀ bẹ́ẹ̀ sọ nǹkan kan débi pọ́kàn á lè balẹ̀, bóyá ó ní plan fún ẹ, bóyá tó bá ṣe tiẹ̀ tán á kàn ẹ́?
Ẹ wá àǹtí mi, bí mo ṣe ń wo bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, má ní yóò ní any plan fún mi, ó kàn fẹ́ máa lò mí lásán ni. Ànígbà tí mo kọ́kọ́ rí message tí contractor wọn send, nǹkan tó wà nínú message yẹn ni wípé àwọn ti parí roofing ilé madam, nǹkan tó kàn táwọn fẹ́ ṣe nísìn ní káwọn rẹ̀. Àǹtí mi, yẹn ò bí mi nínú, torí mo wò wípé tó bá kọ́ títí madam, á kọ́ tèmi náà. Àǹtí mi, èyí tó wá bí mi nínú jù òun ni pé wọ́n tún wá ń deny. Àǹtí mi, mo rí àwọn ọmọ kéékèèké ńlẹ̀ tí mi ò fẹ́ wọn, àwọn look good guys tó wà ń tà, mi ì máa fẹ́ wọn. Mo rò pé tí n bá fẹ́ arúgbó, á tọ́jú mi, máa look good tí bá ti wà ń tà. Àmọ́ àǹtí mi, ah, in fact, nǹkan tójú mi rí inú ilé yẹn.
Ọkùnrin máa burú o.
Ah, àǹtí mi, ẹ dúró, ẹ wò mí, ṣé mi ò dá tó lọ́mọbìnrin?
Mo rí ẹ, Ó dá lọ́mọbìnrin, ìyà ò ní di ọ́. Ní tó wá ń ba èmi nínú jẹ́ òjú ọmọ tí ò sí láàrin yẹn lọ. Kódà bó bá jẹ́ ẹyọ kan ṣoṣo ló bá bí fún un, kò ní di ọ́ gbé, ṣùgbọ́n láìsọ ọmọ kò sífẹ̀ẹ́. Ha, wọ Ọlọ́run.
Àǹtí mi, ẹ̀yin náà sọ bẹ́ẹ̀. Àǹtí mi, ìyẹn ni mo ṣe sá wá bá yín o, kẹ́ bá mi wá nǹkan ṣe sí o.
Ó dáa ju gbogbo ẹ̀ lọ́wọ́, máa lọlé, fìrẹ̀ lọ́kàn balẹ̀. Kọ́kọ́rọ́ tó ṣí ọkùnrin àtẹ̀yẹ́ tó tì, ọwọ́ èmi kìíní ló wà. Ìwọ máa lọlé, ṣó ti gbọ́? Fìrẹ̀ lọ́kàn balẹ̀, má ronú o, má ro nǹkan kan.
Àǹtí mi, kí n máa lọ.
Máa lọ, kò sí ìyọnu. Mo ní kò fìrẹ̀ lọ́kàn wo, ṣe bọ́kùnrin ni.
Daddy, ó funny gan.
Ìdí ló tọ́ fi máa sọ pé ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, lágbàlagbà ọwọ́ kéré mi.
Now I can understand.
Mo tún fẹ́ béèrè béèrè kan.
Ẹ béèrè ìbàjọ́ wa.
Ẹ kúlẹ̀ o.
Ẹ káàbọ̀ ma.
Má bọ̀ bí.
How are you, sweetheart?
I'm fine.
Tábà ní kúlé ńkọ́? Níbo ló ti ń bọ̀ gangan gangan gangan?
Mo jáde.
Àbẹ́ mọ gbọ́rọ̀ tó ń sọ fún mi ni. Mo ní mo ló ti ń bọ̀ ló jáde.
Ni mo jáde, kí ló ṣẹlẹ̀?
Ẹ tí yóò bá sínú ilé ṣé àti mọ̀ pé yẹn jáde ni? Ṣébi náà lọ bá sọ̀rọ̀ lọ́rọ̀ jùbà? Iwájú mi lọ́wọ́ wa.
Ṣé kì í má jáde mọ́ ni?
Ẹ tó bá jáde lọ́wọ́
wa. Ọlọ́run. Ẹ ní ibi ẹ fídíò. Ẹ wọlé lọ sí wọlé wọlé ṣùgbọ́n. Bàbá Àbìdùn, bó lẹ ti ń ṣe báyìí? Ẹ kàn pariwo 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 látẹ̀kọ́ náà, ariwo ni mo gbọ́ ilé tí mo fi sáré bọ̀. Èmi ló ṣẹlẹ̀.
Ebi ìyàwó rẹ̀ ni, béèrè lọ́wọ́ rẹ̀.
Ń gbọ́ ọ̀sẹ̀ rí, kí ló dé tó ń pariwo lé balẹ̀ wa lórí?
Ẹ ṣe bí mi ṣe dé, mo kí wọn ẹ kúlé, wọ́n béèrè bò mo ti ń bọ̀. Mo lè sọ fún wọn pé mo jáde. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, ṣé mi ò gbọ́dọ̀ tún jáde mọ́ nínú ilé yìí ni? Ṣé mo já ọ̀bọ ni?
Àwọn ohun tó béèrè
Ẹgbẹ́ nǹkan sọ ọ̀rọ̀ mi sọ lẹ́nu òun jáde ni. Ṣé ò sí lábẹ́ rẹ̀ kan?
Àní ètè sùúrù. Ah, bó lè ti ń sọ̀rọ̀ báyìí?
Excuse me.
Sẹ́rí.
Sẹ́rí.
Èmi ni mò ń bá sẹ̀rí sọ̀rọ̀ ló kó wájú mi. Ìwọ gan tó jẹ́ ìyá ẹ̀ gan, ṣó lè kó wájú mi tí máa bọ̀ sọ̀rọ̀?
Ewu bí baálé mi, baálé mi, ẹ jẹ́ sọ tèmi o. Ṣé mo pé àgbàlagbà ní inú ilé yìí, olórí ilé ni èyí ni mo ṣe bí ọmọ kékeré, àbí bò wá ni.
Mo sì ṣèlérí fún ọ, ọmọ bí ṣe ń lọ yìí, bí ṣe ń lọ yìí, ìwò lónìí, Ọlọ́run jẹ́ káríwo rẹ̀ ọjọ́ sùn lé ní. Tó bá fẹ́ mọ tó mo fẹ́ ṣe fún ìwọ kan mú etí dáadé ẹnu ọ̀nà rẹ̀, ọgbọ̀gbẹ̀ rẹ̀ máa ń nà dé ọgbọ̀gbẹ̀ rẹ̀.
Ẹ mọ̀ ní ọmọ ọlọ́mọ ṣeré ṣe, ẹ mọ̀ kọ́ ọmọ ọlọ́mọ sí mi lọ́rùn wa, àbí kí ni wọ́n nà ná tẹ́sí síbò ọ̀rọ̀ wọn tẹ. Ẹ baálé mi, tèmi mọ̀ yé mi.
Tí n bá bá wèrè yìí sọ̀rọ̀ sí, kò ní jẹ́ kí n ráyè ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Well, ká dọ̀bálẹ̀ fárára, kò ní ká má ga.
Ó ga o, obìnrin ò rí mi fín báyìí rí. Kí n máa bóbìnrin tó jẹ́ ìyàwó ilé mi sọ̀rọ̀ kó máa gbómi lẹ́nu. Ọ̀dà.
Ọkọ mi, olówó orí mi, má bínú sí mi. Má bínú, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo ti regret gbogbo action mi. I'm so sorry. Ẹ má bínú sí mi, mo ti.
Má mo èwo lẹ bẹ kíní tó ń bẹ mi nísìn? Táwọn ọmọ tó mọ̀ ń bínú. Ó bá káyọ̀ lásán níta níta gbangba tán, yóò dénú lé yọ̀gbẹ́ mọ́tà sọ́bù yẹn. Irú ẹ̀dọ̀ òsì wo ló wá ń bẹ̀ mí o? Láti ẹni mo ti ń bá wọn lómi, obìnrin ò rí mi bíbí tiẹ̀ yìí rí. Ó lè mọ ìwọ nìkan ni.
Ẹ má bínú, ẹ má bínú, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ọkọ mi, àmọ́ nǹkan tó dùn mí jù ni pé ọ̀rọ̀ yẹn ṣojú ìyáálé mi.
Ẹ́ sórí gbogbo nǹkan ni mo gbà ó. Bọ́ bá ń sọ̀rọ̀, bọ́ bá ń sọ̀rọ̀, mọ́ mẹ́nu bá ìyáálé rẹ o. Ọmọ pé n fi ọ̀rọ̀ rẹ̀ ṣeré o, ìfọ̀rọ̀ rẹ̀ báyà ṣeré o. Dábàá jọ sọ láàrin mi àti ẹ̀kọ́ jájọ́ kájọ mọ́ sọ o, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣáà má bínú, ṣe ti gbọ́.
Èmi ò bínú mọ́.
Ẹ wojú mi.
Mo ń wojú rẹ, máa bọ̀ lórí lẹ́yìn.
Ẹ wojú mi.
Àfẹ́ jẹun.
Ẹ wo ṣẹ́rí, ẹ kàn pé kí n jẹun ni, kò yẹ kí n jẹun léni torí mo ti decide pé mo fẹ́ ní àníyàn léni tẹ́lẹ̀.
Àfà.
Àmọ́ bẹ́ẹ̀ ṣe pè mí yẹn tí n kò bàjẹ́, á dàbí pé mo ṣánu yín.
Ẹ gbọ́, èmi torí tiwa lẹ́sẹ̀ ń gbà lẹ́sẹ̀ lánìyàn. Ọlọ́run gbà á, Ọlọ́run gbà á. Ẹ jẹun.
Tagafúláì.
Ẹ jẹun, bẹ́ẹ̀ bá rí gbà lẹ́nu, ọ̀la sì wà ńlẹ̀, ọ̀túnla wà ńlẹ̀. Ẹ̀rí ẹ̀ ń pè yá yìí. Ìyàwó mi, Sẹ́rífà.
My dear.
Máa ń.
Èmi wá ló wá dé nísìnyí báyìí. Ìyàwó mi, dákun, látẹ̀kọ́ tí mo ti wọnú ilé yìí tí mo ti ń pariwo baálé wa, baálé wa, di sí bí mo ti ń sọ̀rọ̀, wọn ò yọjú sí mi, wọn ò rí wọn sójú, àti wípé mo tún ń pe aago rẹ̀, níṣẹ́ ló kàn ń dún, kò gbé. Èmi ló dé, ibo ló wà?
Àmọ́ ọkọ wa wà nílé, wọ́n busy ni.
Ṣé pé baálé mi wà nulẹ̀ yìí? Ó wà nulẹ̀ yìí náà ń gbóhùn mi pé mo ti dé náà ò jáde sí mi, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé?
Nǹkan tó ṣe ṣó dáa bẹ́ẹ̀? Dá mi lóhùn, ṣó dáa?
Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ jẹ́ kí mi bá yín yọjú sí wọn, ṣe ti gbọ́? Kí náà ń béèrè wọn.
Kí ni ìṣẹ̀lẹ̀? Ọkọ mi, ṣé nǹkan tí bàbá rẹ̀ ń ṣe sódà? Ṣé tí bàbá rẹ̀ ń ṣe tó ń fojú mi nínú ilé yìí sódà? Àtẹ̀kan tí mo ti dé tí mò ń pariwo orúkọ rẹ̀, wọ́n náà ń gbọ́n gbà tí mo ń pè ṣé pé dísìn bàbá rẹ̀ ò tí ì jáde sí mi. Dísìn n ò tí ì fi ojú mi báyìí, n ò tí ì fi rí bàbá rẹ̀. Mo tún ń pe aago rẹ̀ títí títí, aago rẹ̀ kàn ń dún lásán ni, kò bá ń sọ̀rọ̀, kò gbé fóònù rẹ̀. Sódà bẹ́ẹ̀.
Àmọ́ mi ẹ̀ ní sùúrù, ẹ mọ̀ pé daddy ò kì í ṣeré èèyàn bẹ́ẹ̀, ó lè jẹ́ pé ó rẹ̀ wọ́n.
Ṣé n tó wí nù?
Bẹ́ẹ̀ni.
Ó rẹ bàbá rẹ̀ ní òjò yọjú sí mi látẹ̀kan.
Ẹ má bínú.
Àbí bẹ́ẹ̀ kọ́? Ó dáa náà, mo ti gbọ́. Sórí tó bá ti jáde, bá ń sọ fún pé mo ti dé o, mo ti wà nù yàrá mi. Ṣó gbọ́?
Kí ló ṣe òun?
Láwọn fẹ́ rí yín.
Ó lóun fẹ́ rí mi. Fún kí ló fẹ́ rí mi fún? Kí ló wá sọ fún?
Mo sọ fún wọn pé ti sùn ni, pé ẹ máa rí wọn lọ́la.
Ooo, ah, sẹ̀rí ò bá mọ̀ sọ bẹ́ẹ̀. Ah, ó sì sọ pé yóò tọ́la. Ó wá sọ fún pé bóyá kó padà kó lọ sọ fún un pé yóò tó ọ̀sẹ̀ kan kí n tó jáde kó nu yàrá tí mo wà yìí, àbíjọ́ odidi ọjọ́ àbí ọjọ́ 5 péré, àbígbà tó bá tẹ̀wọ̀ lọ́rùn, kò bá jẹ́ oṣù kan ló tẹ̀ lọ́rùn tó fẹ́ kí n jáde nulẹ̀, kò bá sì jẹ́ ọdún kan, ọdún kan náà ni mo fẹ́ jáde.
Kò lè tó yẹn, kò lè tó yẹn. Ẹ máa fáwọn náà ní ààyè títí wọn.
Ó lè jù bẹ́ẹ̀ lọ, lè jù bẹ́ẹ̀ lọ, ó lè mọ kí ni tó wà bẹ́ẹ̀ tí ó ti bẹ̀ kú kí ni. Ah, ẹ̀hẹ́n, má bínú jàre, n ní àwọn kankan tó yẹ kí n ti sọ fún ọ látijọ́ tí ọkàn mi ń ṣe bákan bákan lórí rẹ̀. Sọmọ kó béèrè ìbéèrè kan lọ́wọ́ mi níjó ní tó ní nípa ilé òṣèlé.
Ó ṣé tilé adìyẹ tẹ̀?
Ah, ilé adìẹ kọ́, ilé adìẹ kọ́, ilé gangan ni, ilé gidi ni, ilé téèyàn ń gbé ni. Orí mi ni ò pé nígbà tó béèrè ìbéèrè lọ mi. Èmi tó jẹ́ pé ilé gidi ni mo kọ́, ilé gidi ni, ilé téèyàn lè gbé ni. Sọmọ àwọn ilé
Duplex.
Duplex, àwọn ilé tí omi tí ó ní yàrá lókè tó jẹ́ pé yóò ní kíní téèyàn ogun láti sàlẹ̀ lókè, tí ó ní yàrá lókè tí ó ní sàlẹ̀ méjì ni mo kọ́, ńlá ńlá. Mo kọ́ kan báyìí, mo kọ́ kejì báyìí sẹ́gbẹ̀ẹ́ ara wọn, mo kọ́ sẹ́gbẹ̀ẹ́ ara wọn ni. Kó sì máa wò ó, ẹ̀yin méjèèjì náà ni mo kọ́ fún gbà tí mo fi kọ́ ẹ̀yin méjèèjì ni pé tí ìyáálé bá ti mú tiẹ̀ o, kí ìyàwó náà mú tiẹ̀, yìí sì kọ́ bákan kan náà mo sì kọ́.
Àwa méjèèjì. Ó dáa, kí ló dé tó wàá sọ fún mi?
Ẹ mo fẹ́ kó dijọ́ ọjọ́ bí yín ni ipe tó bá dijọ́ ọjọ́ bí tiẹ̀ o, kí n fún ọ ní tiẹ̀ o, tó bá dijọ́ ọjọ́ bí tiẹ̀ náà, kí n fún ọ ní tiẹ̀. Mi fẹ́ fi ṣe ìyàlẹ́nu fún yín ni. Èyí nígbà ni o, nígbà ni o, kò ń ṣe ní ìsìn mọ́ o. Lásìkò tá a wà yìí, kò sí ti ń jọ pé mò ń kó fẹ́ kàfẹ́ nìkan, mò ń kó kàfẹ́ nìkan, ìwọ ló ní méjèèjì o.
Èmi.
Ẹ àtàtìrí mi bá ti bò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nǹkan tiẹ̀ náà kò bá jẹ́ yàrá méjì lọ́wọ́ mi lọ́ọ́ bá.
Ẹ fún wọn ní títí wọn, kí mi mú tọ̀dọ̀ mi.
Ìwọ ọmọ wo ń tiẹ̀. Àjọ kan wà tí mò ń dá tó bá ti di tí má ti gbàjọ mi lọ́dọ̀ ọ̀jì Sandy, àwọn tá a jọ ń dà pọ̀ á pọ̀ gan, kò níye. Ara wọn ní Báyọ̀ Tìjání, Alhaji Kago tí ń bẹ ní Maryland lamẹ́ríkà, ọ̀rẹ́ mi ni. Gbogbo àwọn yẹlé tí ń bẹ ní DC, ní Washington, ní ọ̀nà Baltimore lọ́hùn, ọ̀rẹ́ mi náà ní gbogbo wọn. Tá a bá ti gbàjọ báyìí, ń lọ fi ra lẹ̀, ń kọ́ tó bá tágbà ara owó ń bá ká fún yín, bá jẹ́ yàrá méjì nǹkan fún, bá jẹ́ mẹ́ta náà sì ní nǹkan fún. Mọ́bà olóyè oníjẹ láyé ìrà kó bẹ̀ mí, kó pè mí, kò sí tí ń ṣe ni mo fẹ́ ṣe.
Aláwọn ọkọ àfáà yín ló ń pè yẹn gbàgbà.
Àfà. Hello.
Salamu alaikum.
Ah, ẹ wà lẹ́kùn sára wa amọ̀tò abarakatu ẹ lẹ́ àfà Kẹ́mi Ọláògùn.
Àkúdédé àsìkò yìí o, àfa àdélé ọjàre. Ẹ kínní kan ni mo ní kí n tètè ta yín lólobó. Ẹ mo fi Ọlọ́run àti ànábì Muhammad.
Ẹ sálà lè wà sálà.
Ẹ jọ̀ọ́, mo fi bẹ̀yìn. Ẹ jọ̀ọ́, ẹ bá ń fi ìyàwó mi tó wà lọ́dọ̀ yín, ẹ bá ń fi ránṣẹ́ ní kíákíá.
Ah, ẹ rán ìyàwó yín sí wa, wọn ò tí ì débi o. Àbí ìyàwó àfa wà ní pálọ̀ ni?
Rárá o.
Wọn ò tí ì débi bẹ́ẹ̀, wọ́n yà àwọn ibìkan náà bí àwọn wọ́n ti tó débi, wọ́n tó débi. Ẹ lẹ
Hello, hello, please, mi ò rán ẹnikẹ́ni sí yín. Èyí tí mò ń sọ fún yín tí mo fẹ́ kẹ́ understand ni pé ìyàwó yín tí ó wà ń bẹ yẹn wife tọ̀dọ̀ mi.
Sẹ̀rí wo àáfà ṣe é ṣeré ni àbí ẹ fẹ́ sọ lóòótọ́?
Mo fẹ́ kẹ́ ẹ listen sí mi. Ọládélé, ìyàwó ìwà lọ́dọ̀ yín ẹ̀rí mo rí fàásì yẹn alájà ṣẹ̀rí òun ni mo fẹ́ kẹ́ ẹ fi ránṣẹ́ sí mi. Mo like face wọn gan lẹ́sẹ̀ yìí.
Sẹ̀rí yín wo ẹgbẹ́ mi ò sì sọ̀rọ̀ ẹ sí èrè ni. Ẹ dákun, ẹ má jẹ́ kí máa sọ̀rọ̀ òdì sí àwọn ẹni Ọlọ́run o, ẹ má jẹ́ sọ̀rọ̀ òdì sẹ́ni Ọlọ́run o, sórí yín yí ni sẹ́ẹ̀jì àwọn èèmọ̀ tilẹ̀ ni àbíkọ́ fẹ́ dá fún yín.
Ṣé ẹ serious pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ yìí?
Àyùbá àbá wọn ti gangan náà kò fẹ́ yẹ yín ni. Èmi ò fẹ́ kí máa báwọn ẹni Ọlọ́run fi o, ẹ fẹ́ ya wèrè ni.
Ah, excuse me, èmi lè sọ̀rọ̀ àfa yín rẹ̀ ń bá wí, ẹ̀yin Ọlọ́run lẹ̀ ń bá wí.
Kò ní yẹ yín tẹ́ bá tó gbẹ́ni Ọlọ́run lẹ́nu yín. Ṣé ẹ̀yin jẹ́ bí ẹni Ọlọ́run gidi ni? Àwọn ẹni Ọlọ́run ni tá a bá sọ̀rọ̀ àwọn àfa òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ wí bẹ́ẹ̀ kó jẹ́ bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀ tọ́lọ́run nìkan ní tòótọ́. Àwọn tó láwọn àfa tó fi ràn àwọn ọmọ àwọn àfa gidi bí àwọn àfa ọ̀ǹtọ́ lọ́yọ̀ọ́. Àwọn àfa akéwùgbà bòdì, àwọn bàbá wa tẹ́ ń bẹ́ ń bàdàn. Àwọn ẹni ọlọ́ọ̀ni, àwọn bàbá wa tẹ́ ń bẹ ní lọ́fà lọ́hùn ní owó oníbọ́lọ̀ sọ̀rọ̀ kọ́ lọ́wọ́ mọ̀gbọ̀ ẹ wá wí dáadáa lẹ́nu.
Ẹ ok, ẹ jẹ́ lísìn alàgbà Ọládélé, dédé àwọn àfàyẹ mẹ́ńsọ̀ ẹ ò rí wọn lẹ̀kẹ́ tó wá bá mi kí n tó jẹ́ ṣé wù yín. Ẹ ti ya wèrè tó bá bí ìyá yín re kẹ́ ẹ pẹ́ kẹ́ tó fi ọmọbìnrin yà alájà ṣe rí ẹ̀ránṣẹ́ sí mi. Ẹ mọ̀ mọ́ ètò ẹ náà mọ̀ mọ́ ètò ẹ mọ̀ o, ẹ mọ̀ o, máa parí iṣẹ́ kò mọ orúkọ ìyá yín, máa parí iṣẹ́ mọ́ yín lára yá balẹ̀. Ẹ má fa alájà ránṣẹ́ sí mi ṣẹ́ gbọ́ kẹ́ lórí yín yìí.
Ẹ má pè mí mọ́ o, ẹ má pè mí mọ́ láyé yín o. Àwọn àbíta láwọn kọlà wèrè dáadáa sẹ́nu, àbá gidi mọ́ kọlà ni.
Orí ìbùrù sẹ́yìn ò kọ́ ẹ àbá sẹ́yìn ò kọ́, ẹ gbà ẹ gbà ẹ gbà, ẹ̀yin bàbá yóò kọ́ ló kọ́ ọ̀dà.
Òsì.
Kí ló ṣe ládélé ìdánwò Ọlọ́run máa ṣàánú mi o, tó bá béèrè kó má fọ ọmọbìnrin yìí ránṣẹ́ pẹ̀lú nǹkan àjọ máa fà tó.
Ìwọ ló sí gan.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Kò sí, wọ́n ní mọ́ kí ọ náà ni, wọ́n ní mọ́ kí ọ ní wo jẹ́ ọmọbìnrin já ṣeré já sùn.
Lọ́sàn-án gan.
Tí mi ò wá go sọ́sàn la wà ní wò ó, tó bá jọ̀sán náà ó tó fi dáa náà ni ẹ̀jẹ̀ rí ó ti yọ, ẹ̀tẹ̀yìn náà ó ti yọ, a yóò lè lọ gerege.
Ọmọkùnrin yìí ó máa ń fọ́ ni. Èmi sì ń lọ bìkan.
Sẹ́rí mọ́ sí bẹ́ẹ̀, mọ́ sí bẹ́ẹ̀, mọ́ sí báwọn.
Asalaamualeykum o. Ẹ èmi ni mò ń sọ̀rọ̀, mi ò rò pé ní nọ́mbà mi lọ́wọ́ mọ́. Èmi àfa Taofiki ọ̀rẹ́ Ọlọ́run ò ṣe bí. Ṣebí àfa Nuru ni mò ń bá sọ̀rọ̀ yẹn. Èmi ní nọ́mbà rẹ lọ́wọ́. Mo ti kọ́kọ́ pe aago rẹ tẹ́lẹ̀, ó ring, mo ní bóyá òun kírun lọ́wọ́. Èmi náà ti mọ̀ pé òun kírun ni. Jọ àfa Nuru. Ṣé ìwọ nìkan ló wà níbi tó wà yẹn? Torí mo fẹ́ bẹ́ẹ̀ ní gbólóhùn àṣírí kan. Ó dà bẹ́ẹ̀. Jọ torí Ọlọ́run àfa Nuru, ìyá kan ta lé mi, mo dẹ̀ fẹ́ gbọ̀n dànù. Ó dẹ̀ mọ̀ pé iṣẹ́ àfa tá à ń ṣe yìí, ìwọ ọmọ yìí, èmi kò mọ̀ yìí, náírà fi ń fọwọ́ wẹ̀wọ́ tí gbogbo nǹkan fi ń lọ déédéé. Ẹ̀yin ǹjẹ́ máa rí mú ibà tó gbóná lọ́dọ̀ rẹ? Àjẹ́ bí idán mú ibà tó jẹ́ pé tó bá kan onítọ̀hún lára, ìfẹ́ yẹn máa ga gidi gan ní mú ibà tó gbóná gidi. Kí ni mo fẹ́ fi mú ibà ṣe? Mo fẹ́ lò ní ohun tí mo fẹ́ fi ṣe ló fẹ́ mọ̀. Ó dà, mo fẹ́ fẹ́ ìyàwó kejì. Ẹ àsìkò tí tó tí mo fẹ́ fẹ́ ìyàwó kejì. Àbí èmi náà try tó kí má tẹ̀lé wá fẹ́ ìyàwó kejì lẹ́sẹ̀ yìí. Àwọn èèyàn mọ̀ pé mo gbìyànjú tó. Ó wá mú ibà tó bá múná dóko gidi ni mo fẹ́ o. Jọ má fún mi ní fèkì o. Ó ṣe. Ẹ lọ́la. Ẹ tó bá ti dọ̀là, tá a bá ti kírun aago 4 tán, màmá retí rẹ. Kí n kì bá tètè rí ẹ, èmi ní àdé kọlù rẹ, máa pè ẹ. Ó ṣe. Jọ original ní kò fẹ́ fèkì o. Masala.
Àáfàá wa.
Ajia. Ṣé ẹ ti bá mi ṣe oúnjẹ òun náà tán kí wọ́n á tí ń tiẹ̀ wá jẹun látàtàrọ̀?
Àbí o. Àáfàá, kí ni mo gbọ́ tẹ̀ ń sọ lórí fóònù, àáfàá?
Sọ èmi àti àáfàá Nuru là ń sọ̀rọ̀. Àwọn oníṣẹ́ wa kan gbéṣẹ́ fún wa, iṣẹ́ yẹn àáfàá dẹ̀rẹ̀ àkójọpọ̀ ní sábà.
Àáfàá wa, ètò àdúrà pẹ̀lú Muiba àtìyàwó kejì tẹ́ fẹ́ fẹ́ lé mi àbí?
Àbí?
Ìgbà tó gbọ́rọ̀ ìyàwó kejì, tá a bá fẹ́ ṣe ètò àdúrà, ǹjẹ́ ó mẹ́ni tó bẹ̀ àwa ń ṣẹ́ àtọ̀rọ̀ ọmọ ìbá tó jẹ́ pé ìyẹn ló mú ètí ẹ̀ nà wọ́n wọ́n wọ́n. Kí ló dé gbogbo ohun tí kò bá kan ẹ̀ kíde kò ń dá sí báyìí torí Ọlọ́run?
Àfà, tara yín lèmi máa ń sọ fún yín.
Tara mi ló ń sọ bíi ti báwo?
Tara yín mò ń sọ fún yín torí pé ìgbà tèmi pẹ̀lú yín ò fẹ́ rà, èmi pẹ̀lú yín àjọ ládé pẹ́ fẹ́ yàwó lé mi o. Ẹ̀yin mi ò rọ̀ rárá, kò rọ̀.
Ẹ̀yin tirẹ̀ kò rọ̀ nípa di èyí ń kó gbọ́dọ̀ fẹ́ yàwó. Wọn ò lagi mọ́ ẹ̀yìn rẹ̀, ẹ̀yìn rẹ̀ kò rọ̀. Kán bá ṣẹ́gi mọ́ ẹ lẹ́yìn gidi, ẹ̀yìn rẹ̀ á rọ̀ dòmdòm. Tí ẹ̀dùn náà mo fẹ́ bí ẹ á jìyà. Kí ni ohun tí n kò fi tẹ́ ẹ lọ́rùn tán? Ṣé mo fi yà jẹ ẹ́ ni? Tí n bá la fẹ́ yàwó kejì, ká tẹ̀ pé ẹ̀ ká tẹ̀ gbọ́ pé o ti fi style gbọ́ pé mo fẹ́ fẹ́ yàwó kejì, o ti gbọ́ náà nìyẹn. Ṣé ìwọ lè fẹ́ bá mi bọ́? Ṣé mo fẹ́ gbowó oúnjẹ tí n fẹ́ fi bọ́ ìyàwó yẹn lọ́wọ́ rẹ? Kò ní wù mí o. Gbogbo ìgbádùn tó ń gbádùn yìí kò fẹ́ kó tẹ́ o. Àti pé àǹfà Ọlọ́run kò ń ṣe ẹni tí ìyàwó rẹ̀ gbọ́dọ̀ máa pariwo lé lórí o. Ǹjọ́gbọ́ àrífín ńlá ni o. Táyé bá àlejò wà mí ní ṣe pé wọ́n á pariwo lé mi lórí ni èmi odindi àfà, èmi yá ṣe o. Ẹ àti pé ìyá tó bí ẹ, ṣé bàbá rẹ ó wí fún ìyá rẹ kó tó fẹ́ ìyá? At least máa mọ ìyàwó mẹ́ta mẹ́rin mọ bàbá rẹ.
Àfà.
Ohun tó mú ìyá rẹ tí kò lè pàṣẹ fún bàbá rẹ kó má fẹ́ ìyàwó kejì.
Àfà.
Ohun tó mú bàbá rẹ fẹ́ ìyàwó kìíní, kejì, kẹta, kẹta, àbúrò pé ń kó mọ́ wọn. Ibi kò tí máa fọ́ lálẹ́ fẹ́mi pé n kò gbọdọ̀ fẹ́ ìyàwó kejì lé ẹ. Tó bá kí ìmọ̀ wíìkì bàtẹ́ ẹ lọ́rùn, kó bá dòrú kó wá lù mí pa, tàbí kí bá ń kírun lọ́wọ́ kó wá fọ́gi mọ́ mi lórí.
Àfà, ẹ tún rán mi sílé, ẹ rán mi sílé sáwọn òbí mi, kò burú. Tara yín lèmi ó sọ fún yín. Tí ń jẹ tí ń tí ń yó, ẹnìkan tó wá bá mi pé jẹ kò jọ. Ẹ yé oko ẹ̀tẹ́, tara yín mò ń sọ fún yín. Tó bá wù ìkẹ́ gbọ́, tó bá wù ìkẹ́ má gbọ́.
Tí n bá fẹ́ kó wá pa mí.
Àfà wa, ẹ yé oko ẹ̀tẹ́.
Àti tí n bá fẹ́ ìyàwó kejì kó wá pa mí.
kò Burú, ẹ múra sí i, ẹnu ẹlẹ́wà, ẹ múra sí i.
Gbogbo tí kò kàn ẹ́ lọ́wọ́ kàn ẹ́ lẹ́sẹ̀ tó fẹ́ máa dá sí yẹn, ẹnu ẹ̀ lájọ wa ẹ̀.
Ìwọ tó bá ti di bí ìyálẹ̀ta, ọjọ́ bá ti ṣe díẹ̀ tó lọ díẹ̀, bá mi ra ẹsẹ̀ ẹran lọ́jà àti bọ̀kọ̀tọ̀.
Ẹsẹ̀ ẹran náà ni bọ̀kọ̀tọ̀.
Ṣàlàyé fún mi. Ọmọ pé gbogbo àwọn àgùntàn tá à ń pa jẹ àwọn èèyàn òun lẹ́sẹ̀.
Ẹsẹ̀ màlúù ní ti bọ̀kọ̀tọ̀. Àti pé ṣe rántí pé màdámù wọ́n ní tọ́kì náà ṣe ní yírọ̀.
Bá sì mọ ọkọ tí ọmọ parẹ́ nù. Àbí ẹni tó mọ̀wé ọ̀hún kọjú á lọ dìndìnrín ọ̀dẹ̀. Èmi mò ń sọ fún ọ pé nǹkan báyìí níyàwó mi fẹ́ jẹ òun. Ìjẹ̀bú, ẹ lọ wọ ẹni tí ń bẹ lẹ́nu géètì ń. Ta ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Àwọn afárá o.
Àfa ńlá.
Ẹ àwọn ilé mọ̀mú.
Ńlá.
Àwọn afárá o. Àwọn ṣéwù.
Àbí àwọn wá sí wá sí ni.
Àwọn sọ mi tẹ́lẹ̀ o.
Wáàsí kọ́lá ní bí. Crusade ra ní níbí. Àfa Ọládélé, ìwọ rè mo wá rí.
Ẹ mo sọ fún yín pé ẹ kàn lè mọ wọnú ilé mi, kẹ́ ẹ mọ wọnú ilé mi bá mu. Mo sọ pé tẹ́ bá fẹ́ wá, ẹ máa pè mí náà kẹ́ ẹ tó kú òǹlé. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ ń ṣàdúrà fún mi. Mo sì ní kẹ́mi àti yín mọ́jọ ṣe mọ́. Ṣé nǹkan mi wà ń bẹ̀ ni?
Kì í ṣe pé bóyá mo jẹ́ elihàntù kábà pé èrè mo kó wá báyìí. Mo tí mo torí ẹ̀wà ó ní ìdí mo torí ẹ̀wà.
Ẹ kí lè wá wá ṣe?
Nítorí obìnrin tó wà lọ́ọ̀kan yàrá ajá ṣẹ̀rí tó wà lẹ́gbẹ̀rẹ́ rẹ̀ mo ti torí ẹ̀wà. Inú mi wàá dùn pé ó dress well. Mo like dressing rẹ̀ láàárọ̀ yìí. Ó yá wá forward march báyìí kó tẹ̀lé àfa kó nìṣó lé àfa lé ọ̀dọ̀ mi.
Ìyàwó tèmi.
Ṣẹ̀rí iye tó dúró yìí.
Sórí yín dàrú ni. Ṣé ẹ ti ya wèrè ni? Ṣé ẹ mọ tẹ́ ń ṣe ni? Ẹ kúrò nílé ọ̀dọ̀ yín. Ẹ wá délé ọ̀dọ̀ mi, ẹ kan géètì kókókókókókó. Mo wá ní kọ́ mọ́ sí géètì fún ẹ, ẹ wá sọ rẹ́dẹ̀rẹ́dẹ́ lẹ́nu. Rẹ́dẹ̀rẹ́dẹ́ tẹ̀ sọ lẹ́nu tí mo fi ní kẹ́ ẹ má jẹ́ kẹ́mi àti yín má jọ ṣe mọ́ náà nù.
Ládélé.
Kí ni?
Ó realize pé ṣéwù rẹ̀ ló ń bá sọ̀rọ̀.
Tẹ bá wá séwù nǹkan, iṣẹ́ tabú.
Gbọ́, mo rò pé ó sínwírí. Tabú kọ tabantari ni. O fẹ́ tẹ́, màá ní kó fọ́ ẹ lórí lẹ́sìn yìí. Ìwọ lísìn sí mi. Ládélé, òfúyẹ́ o mọ̀ ni má bàa mi fa wàhálà o.
Ẹ ti gbé mi wò ni.
Mo ti gbé ẹ̀ wò tipẹ́. Ṣé o gbàgbé pé ṣéwù rẹ̀ rẹ̀ ń sọ̀rọ̀? Orúkọ ìyá rẹ̀ wà lọ́wọ́ mi. Ṣé o gbàgbé? Gbogbo dátà rẹ̀ wà lọ́wọ́ mi. Òyì sì láti pa. Jọ má bà mí ágìwò. Rìlíìsì ọmọbìnrin yẹn. Ẹ ń ṣe ìyàwó rẹ̀. Ìyàwó tèmi rè tó jẹ́ àjẹmọ́nú mi látọ̀run wá. Tó bá pẹ́ kó tó rìlíìsì rẹ̀, wàá fi ikú ṣèfàjẹ́.
Kí ló ṣẹlẹ̀? Kí lẹ fẹ́ fi ṣe?
Dúró. Ṣé orí tẹ́sùbì, ṣé tẹ́sùbì lásán rè?
Ẹ mo rí pé nǹkan kan wà ní ìsàlẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ikú nìyẹn o.
Tó bá bá ẹ òsùn ayé
Ẹ má gbé wá. Ẹ wo Ìjẹ̀bú bàbá. Ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi.
Ìwọ
Ẹ súnmọ́ mi. Ẹ lójú wọn, ẹ mú wọn.
Ẹ wo tó bá jẹ́ kí ẹ̀ṣẹ̀ rẹ kó débi, wà á kọ́kọ́ kú kọ́ka rẹ tó kú, wà á kọ́kọ́ kú kí ọ̀gá rẹ tó kú, ẹ bò wọ́n gidi.
Bọ́mú gan ló lo ara mi, ìran òmùgọ̀ ní ojo. Mọ́mọ́ bá pọ̀n ju ara mi, yóò tún lè pọ́n lọ́gbọ́n lára mà ní o.
Yẹ ọ̀nà mi nìkan.
Ẹni pé ká ronú jinlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Afa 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 náà mi nìkan, wọ́n bá mi jà lórí ọ̀rọ̀ ẹ̀, wọ́n bá mi jà lórí ọ̀rọ̀ ẹ̀.
Kí lẹjọ́ fà? Ìyẹn ò possible. Bóyá nǹkan tẹ rò kẹ́ tó sùn ni.
Orí ń fọ́ mi.
Ṣó lè tó yẹn ni?
Ń bọ̀, ń bọ̀, mo fẹ́ tọ̀.
Ẹ fẹ́ tọ̀.
Mo fẹ́ tọ̀.
Àní kẹ́ wá bóyá nǹkan tẹ gbé sọ́kàn sùn ni. Ṣé ọ̀rọ̀ àáfà àti Délé ò ti fẹ́ máa mú nǹkan mi dání báyìí? Ìwọ Ọlọ́run, máa ṣàánú mi. My dear, ṣó wà okay? Ah, tèmi bá mi. Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn. Ṣé mi ò kọ́ Délé dá mímọ́ báyìí? Torí tèmi làwọn ọmọkùnrin méjèèjì yìí máa ṣe ń jà. Ta ni mo fẹ́ pè? Kí ni mo máa ṣe? Kí ni mo fẹ́ ṣe báyìí? Ta ni mo fẹ́ pè? Ta ni mo fẹ́ pè? Wọ́n lọ ṣàánú mi. Mo dáràn ooo.
Ó mà ga o, ọmọ ẹ̀dá máa ní kábẹ́ o, o. Bẹ́ẹ̀ bá lójú inú o, wá ṣe jẹ́jẹ́. Ibi ọ̀rọ̀ ìgbé lọ́la ò mọ̀ o. Ó mà ga o, ọmọ ẹ̀dá máa ní kábẹ́ o, o. Bẹ́ẹ̀ bá lójú inú o, wá ṣe jẹ́jẹ́. Ibi ọ̀rọ̀ ìgbé lọ́la ò mọ̀ o. Ó mà ga o, ọmọ ẹ̀dá máa ní kábẹ́ o.
Bisimilahi rahmani rahim. Bisimilahi rahmani rahim. Bisimilahi rahmani rahim. Waili koitu aleika muabata mini. Waili koitu aleika muabata mini. Waili koitu aleika muabata mini. Aja Sherifat, ìyàwó Ọládélé, láti àsìkò yìí lọ, ìfẹ́ tèmi rè kó jọba lọ́kàn rẹ o. Ibikíbi tó bá wà, kó má lè sùn, kó má lè wò, kó má rántí mi ni o. Kí ìfẹ́ mi là jọba lọ́kàn rẹ, kó kò bá rí mi, kára rẹ má lélẹ̀ rárá. Bó wà lójú àlá, èmi rè kó má rí. Kó bá rìn lọ báyìí, èmi rè kó má rí. Bí atẹ́gùn bá ti ń fẹ́ kinní tí mo so mọ́ igi yìí tó ń fẹ́ lọ báyìí rè bẹ́ẹ̀ gẹ́ẹ́ nẹ́rẹ̀, kí ìfẹ́ mi kó má fẹ́ nínú ọkàn rẹ. Kó rí bẹ́ẹ̀, kò ṣe bẹ́ẹ̀. Bisimilayi, bisimilayi, bisimilayi. Wáìlì kọ́ìtù aleika muabata mini. Wáìlì kọ́ìtù aleika. Táyọ̀ owó yìí. Ṣẹ̀rí ajẹ́ Ṣẹ̀rífà, ajẹ́ Ṣẹ̀rífà, àwọn àjìmúná ni. Ọlọ́run máa gbà mí o. Tó bá ní máa rí ẹlẹ́sẹ̀ máa pé irọ́.
Ẹ wò ṣe rí láti òru báyìí láàárọ̀ yín ti ń sọ mí, mi ò lè sùn. Ọ̀rọ̀ yín ni mo kàn ń rò, bí mo ṣe máa dé, bí mo ṣe máa dé bí báyìí ló wà lórí ẹ̀mí mi.
Àtòru ló ti ń ronú pa mi láti rí mi.
Ọlọ́run mi bá ti dé ti pẹ́, àmọ́ dìdìrín ọ̀kọ́là tó gbé mi sílé yẹn, òun ni ò jẹ́ ń jáde lé.
Dìdìrín ọ̀kọ́là ọkọ rẹ̀ rí òun rí fàṣíyàn àbí Mi ò ní kó má bu, ṣùgbọ́n mi nífẹ̀ẹ́ kó máa mú lúrú pọ̀ mọ́, kó máa lọ́ lúrú pọ̀ mọ́ ṣàpá. Kó bá fẹ́ bú ọkọ rẹ̀, kó try kó bú separated. Ọ̀kọ́lá tó mẹ́sàn ló yẹ kí n sọ mi bẹ́ẹ̀ o tó kílẹ̀ tó ń kọ́ àwọn ọ̀kọ́lá papọ̀ ẹ yàtọ̀ síra. Èmi náà kọ́lá kẹ́.
Bí ti bẹ́ẹ̀ kọ́, ìlà tí yín fine gan.
Wo eré àbí iná?
Eléyìí fine gan. Seriously, àwọn tó bá yín kọ, wọ́n kọ dáadáa.
Ó máa ó ní reason. Àwọn tó dẹ̀ kọ́, kì í ṣe pé bóyá wọ́n gba owó kan lọ títí o lọ́wọ́ wọn bá mi àti ìyá mi o. Ọkọ̀ ẹ̀ pé wọ́n ní good handwriting.
Bí wọ́n pè.
Àwọn tó normal ló kọ́lá tèmi, àwọn abnormal people rè wọ́n kọ́lá tọkọ rẹ̀. Ohun tó fà á tí ìlà ọkọ rẹ̀ ṣe ní crisis nìyẹn. Bí mo di ẹ̀ lọ́mú wá, ọwọ́ rẹ̀ tutù nẹ́nẹ́nẹ́nẹ́, ẹwà ara rẹ̀ wá jáde gidi. Ṣé wọ́n pé mo jẹ́ discover pé o fine báyìí ni n kò mọ̀ tẹ́lẹ̀. Ó ga o, ó mọ tó ṣẹlẹ̀. Inú èmi kan dùn bí mo ṣe wà ní èmi rè wí fún ẹ. Ṣé ọ̀rọ̀ ọkọ rẹ ká bá fẹ́ ká dàlẹ̀ ká kókó àdúrà lọ ti jà ká dìkọ. Ọmọ mi ní Délé, ó láàfáà méjì ni dédé ohun tí Délé dì láyé yìí, èmi kínní yìí ni mo jẹ́ kó dì. Èmi ni ṣe dóná àkọ́kọ́ mo mọ orúkọ ìyá rẹ̀. Gbogbo idán yìí mo ń pa fún gbogbo ohun tó ń bọ́ sí, tó fi ń rówó ra nǹkan fún yín, tó fi ń ṣe yún gbà tó ń ṣe ṣe yẹn, èmi tí mo wà ń dirẹ̀ rè. Àmọ́ máa dára kan, gbogbo ọlá tí mo gbé fún yẹn máa gbélé wọ̀ lọ́wọ́ nígbà tó ti dé lẹ́sìn. Mo máa bẹ̀rẹ̀ sí fáìn lẹ́sìn. Ẹ yà sí èmi rè wípé fún ẹ wọ́n bí bó ṣe máa jẹ́ ni mo sọ yẹn. Ṣùgbọ́n mi tuntun ti rú ẹ̀já tuntun ti ṣe kínní, ó ti wọ̀nú rẹ̀. Kó bá wá di ọwọ́ ọjọ́rọ̀, màá lọ ọjà fún ara mi, màá wá lára ìborùn fún ẹ. O gbọ́dọ̀ máa borí o. Àbí kí ni kí n tẹ̀ ṣe náà? Bóyá kí n tẹ̀ ṣé kí n ha ẹ kó kú gbá ẹ ha.
Tó bá ti jẹ́ nǹkan tẹ́ fẹ́ ni.
Àwọn tí mo fẹ́ ni wọ́n máa ń gbádùn àwọn àfàtọ̀ máa ń háyàwó wọn kó kí n ṣí kíní ẹ̀ báyìí, kó wá tuntun wá kó dábàá ń gẹ́lì. Àmọ́ ó ní klọ́ọ̀sì nù. Kó bá máa bẹ̀rẹ̀ sí borí ẹ̀hà lẹ́sàn yìí, àfi kí season dry season yìí lọ, inú òrùn ra wà, kò dẹ̀ rówó ìmáa fúnra AC sí mọ́tò. Kí n gbé ẹ sínú AC, ìbẹ̀rẹ̀ ẹ̀hà híhá ti dùn mọ́. O gbọ́ báyìí, mo tá a máa ṣe rí ẹ.
Sherifat, ó ti bọ́ sínú ọlá.
Inú ọlá gidi. Olórí burúkú ni mo yí báyìí. Ó hit rẹ̀ ní straight kíákíá, so faster.
Mi ò kí ń ṣe Muibat. Sherifat lórúkọ mi.
Èmi mọ̀ pé sẹ́ẹ̀rì ló ń jẹ́ Muibat tí mò ń rí fásitì yẹn, èmi ló yé. Àmúnádókò ni ó hit rẹ̀ gidi. Ọ̀gá ọmọ tó ṣẹlẹ̀ nísìn, wọn bá ṣe máa wá ṣe ọjọ́ mélòó wá fẹ́ lò pẹ̀lú àwọn ẹrù yìí?
Irú béèrè wo lẹ̀ ń béèrè lọ́wọ́ mi? Èmi ò lọ bí kankan mọ́ o. Èmi tẹ́mi ti di super glue á ti lẹ̀ pọ̀.
Irọ́ ló pa. O ti kó dé, o lọ́mọ láyé rẹ̀. Àníwèrè ni Muibat tí mo lò yìí.
Mi ò kí ń ṣe Muibat.
Irọ́, èmi ló yé. Ah, kí mò ń wò yìí? Ríǹgì rè. Ìgbà yóò mọ̀ pé òun kẹ́rù bọ̀ lọ́dọ̀ mi, kíde kó tó fi ríǹgì sọ́wọ́ rẹ̀.
Tí bàbá kí n yọ.
Ayọ̀nà ya yọ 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 agbọ̀rọ̀ iná ń kànga gbà kó ṣe double husband, o ti ń bọ̀ lé ọkọ tuntun. Ríǹgì Ọládélé nẹ́rọ yọ kó lọ́wọ́ yìí o. Máa fi parí iṣẹ́ kan fún ẹni, máa fi wá àṣejẹ kan tí màá fi sè fún ẹ àti hàǹtù. Nígbà tí èèyàn yọ ẹsẹ̀ èèyàn kúrò nílé èèyàn pátápátá, ṣe pé kò bá kú, ọ máa ń yọ ẹsẹ̀ rẹ̀. Ìwọ kò kú o, ṣùgbọ́n pé kò nílé ọkọ rẹ̀, ó bọ́ sílé ọkọ tuntun, máa yọ, máa fi òrùka yọ ẹsẹ̀ rẹ̀ kúrò nílé ọkọ rẹ̀ ni. Ìyẹn rẹ̀ iṣẹ́ yìí máa bẹ́ẹ̀ ṣe. Kó wá kó ẹrù rẹ̀, kó kó wọlé, kó máa gbádùn lọ nílé ọkọ rẹ̀. Ọ̀yà àwùsùbíláì láéláé, àlejò mi ni ẹ́.
Ẹ jẹ́ kí n help yín.
Láéláé.
Ẹ lọ́ra àwọn wíwo jù.
Àbá mi sílẹ̀kùn yìí, bá mi ṣe ẹ máa kẹ́ ẹ ní lágbára ọjọ́. Bàbá wọlé, ìwọ ọmọ wọlé. Wọlé.
Ṣé kò wíwo jù?
Láéláé, mo ní kò wọlé sọ̀rọ̀. Bàbá mi tilẹ̀kùn yẹn.
Ẹ ok. Mo ń bọ̀, ẹ rọra o.
Àmà ni o. Ìyẹn ni pé káwọn jinlẹ̀ Tó ṣohun gbogbo tómi bá mi lórí àmì ẹ dákun ẹ ṣàmì ara mi a ò ní jẹ̀bi àmì o.
Ìjẹ̀bú sọmọ pé ìríyàwó mi.
Tẹ́tí wọ́n sà. Àdé sà.
Sọmọ pé ìríyàwó mi.
Wọ́n dé police station.
Ha, wàhálà dé. Ọ̀dọ̀ àti rẹ̀ ni mo ti ń bọ̀ sọmọ pé ìfojú ó lóun ò fojú kan rárá.
Wọ́n ti bọ̀ wọ́n níbẹ̀ ẹ jọ sọ́yẹ́ tí yà ní ẹ̀ mú fọ́ tó wọ́n lọ sí newspaper.
Sórí gbogbo tó ń sọ lẹ́nu dáadáa yìí, mo rò pé ń bọ̀ mú kékeré o, ń bọ̀ mú kékeré o. Bó ṣe wà yìí, mo rò pé tí máa lé ọkọ ń bí pé à wọ́n ti lé ọkọ lẹ́nu sẹ́ o, ò ń gbalé lọ ni. Ẹ̀wọ̀n ni o, ẹ̀wọ̀n ni o. Báwo ní ṣe bí ọjọ́ ìyàwó dì tó ní lè gbé díẹ̀?
Ẹ má ṣe àṣà, ẹ má ṣe àṣà, ẹ jọ torí ọlọ́ ẹ má ṣe àṣà.
Báwo ní fi ọsọ odidi ìwọ Ìjẹ̀bú tó sọ nígbà tó wá bí tó lóògùn ìfi ọsọ odidi ilé yìí, èyí ó sì sọnù mọ́ ọ lọ́wọ́.
Rárá o, géètì rẹ fi mi sọ, ẹ fi mi sọ lé o.
Àbí wèrè lélẹ́yìí ni? Mo fi ọ sẹ́nu géètì, tí bá fi ọ sẹ́nu géètì, ṣé géètì àwọn orin ní ọmọ kọjá lẹ́nu géètì ni? Ṣé kí sáwọn èèyàn náà ní ó kọjá lẹ́nu géètì rẹ?
Kókó òun ìṣẹ̀lẹ̀ gọ́gọ́ ní sọfọ má dà má gbàlagbà rẹ̀ ràn mí ní sẹ́wọ́n sọfọ kí n lọ bá wọn gẹ́ẹ̀tì suya wà níta sọfọ suya òun àwọn jẹ kí n lọ má.
Sórí tí fojú tani ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló Kẹ́mi pẹ̀lú àfà? Ẹ wo ẹ fẹ́ mi lẹ́jà rẹ sọ tẹ́ bá fẹ́ sọ tẹ́ bá sì lọ́rọ̀ sọ kí n kọ́ ti fóònù mọ́ yín létí. Sẹ́rí sẹ́rí wo ìyàwó mi lọ́dọ̀ yín. Ẹ wo àfà, ẹ wo, mo fọlọ́n bẹ̀ yín, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi ẹlẹ́dàá yà yín bẹ̀ yín, mo fọlá ànábì Muhammad bẹ̀ yín, sálá alẹ́ wa sálá.
Ó ti ń dáná.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá ń yọ̀ǹda sẹ̀rí, ẹ dákun, ẹ ti sẹ̀rí sí mi, ẹ ní sí orí bú, ẹ ní dàlá nìkan jẹ, ẹ Ọlọ́run ní dáyín dára yín, ẹ dákun àfa, ẹ jọ̀ọ́. Ẹ mo mọ̀ pé ẹ jù mí lọ, mo mọ̀ pé ẹ jù mí lọ, àmọ́ mo fi Ọlọ́run, mo fọlọ́run, mo fi bẹ̀ yín. Ẹ má ẹ
Ẹ ti rí wọn, ẹ ti rí sẹ́ẹ̀rì, ẹ ti rí alájà, ẹ sọ̀rọ̀ náà yẹn o sà, sà, ẹ sọ̀rọ̀ o. Ẹ ti rí sẹ́ẹ̀rì.
Ọpẹ́ ni kí Jésù o.
Ẹ má jẹ́ kó wó oṣù mi.
sẹ́ẹ̀rí sẹ́ẹ̀rí inú ilé yóò gbóná bẹ́ẹ̀ mi àti yín tí ó ṣẹlẹ̀ léyìí ilé òjò olè ọjà.
Ẹ wo kí lè tó jó, ẹ jẹ́ Kẹ́mi rí owó oṣù mi pé o. Torí sọfọ ọdọ ṣé wù rí alájà wa kọ́ ọ má sọ̀rọ̀ náà, wọ́n sọ̀rọ̀ èmi, àwọn máa jẹ́ kí n sùn ẹ̀wọ̀n, àwọn máa jẹ́ kí n sùn ẹ̀wọ̀n. Ẹ ń rè yẹn, ẹ ti sọ̀rọ̀.
Dọ́kẹ́kẹ́ rẹ sàn. Dọ́kẹ́ kó o ṣẹ́kọ̀ọ́ gbàlebe kó o ṣẹ́kọ̀ọ́ gba wọn mú wọn sẹ́nu géètì wọ́n rìn káàkiri.
Wọ́n mọ̀ bẹ̀rù abolórí burúkú wa ṣé ní ìmọ̀dàmú ajẹ́ ní ìjẹ́ tó wà ya ọ̀gá márùn-ún mi nìṣẹ́ máa sọ fún mi lọ́dọ̀ abolórí burúkú wa.
Wọ́n mú wọn sẹ́nu géètì wọ́n rìn káàkiri mọ̀tòmọ̀fọ̀ wọ́n rìn padà rà láti ẹ̀hàn lọ́ apádà rí.
Èmi ló bá yọ sọ̀rọ̀ kó bẹ̀ sí mọ́jú kó ń pariwo mi òyà wèrè dán.
Mọ́tà padà lù ológun.
Òun àmà lù mí abolórí burúkú wa.
Ṣùgbọ́n bá mi jà ní.
Mo ti mọ̀rùn má ṣe, mo ti mọ̀rùn má ṣe dédé ọ̀ má jọ ọmọ pé ò fẹ́ súnmọ́ mi dán.
Ìjẹ̀bú Ìjẹ̀bú.
Máa lò ìyẹn ni pé káwọn jinlẹ̀ o.
Àfà, kí lẹ fẹ́ fomi ṣe?
Mo fẹ́ lò ní kí ni wọ́n fòmí ṣe?
Ṣé bẹ́ẹ̀ ti wẹ̀ tẹ́lẹ̀?
Ṣebí mo ti wẹ̀? Ṣé Kẹ́mi bá wẹ̀ kí ìwọ bá wẹ̀ ní ilé yìí? Ẹnì kẹta kò dẹ̀ ní wẹ̀. Ṣé ìyàwó rẹ ti wẹ̀? Ó lójútì. Àwọn ohun tó jẹ́ tọrẹ tó yẹ kó o ṣe nulẹ̀ yìí kò ṣe. Ìyàwó tuntun wà nílé yìí. Ó wà lípò ẹni yẹ kó má kẹ́ lọ, kó má kẹ́ lójú, kó má kẹ́ límú. Arabi Muhammad sallallahu alaihi wa sallam kò fi àyè gba òṣì pé ká má kẹ́ obìnrin. Ẹni kẹrẹ yín ṣé ìgbà yìí mo fẹ́ ṣe n kò kẹ́ ò wá fi ilé kò sómi lé kò sómi ní gbogbo inú lé yìí. Mo ṣẹ̀ṣẹ̀ là wá omi lọ. Mo fẹ́ gbómi náà fún ìwọ ń bí mi léèrè òṣì ọ̀rọ̀. Ṣé n tó dáa ló ń sọ yẹn?
Èmi ò mọ̀ pé lápá ake ni ẹlẹ́yà tẹ́ ẹ fẹ́ wọlé. Ẹ̀yin ilẹ̀ tó ń pọn mí fún láti wẹ̀. Bẹ́ẹ̀ náà ní ìjẹta. Ẹ̀yin ilẹ̀ bá fọṣọ. Àná aṣọ tó fẹ́ wọ̀ sọ́rùn ẹ̀yin ilẹ̀ tó bá lọ.
Ṣé fẹ́ gbọ́? Mo bá fọṣọ o, mo bá lọṣọ o, àwáwíre yóò wí ẹ̀. Kó bá kó àwọ̀ tẹ́lẹ̀ rẹ̀, ìyẹn máa ń wọ̀ sínú náà kẹ́ ìwọ̀ṣọ. Kó bá kó jọ kínkì bá fọ̀, kó má kọ́lọ́ ń bínú sí mi.
Ẹ wo gbogbo tẹ́ ń ṣe, ìmáàmù ó gbọ̀pẹ́ ti jẹ̀fọ́. Bẹ́ẹ̀ ni.
Ọkọ mi,
Ah, aya mi,
ẹ bá mi gbómi ẹ wá, mo ti wà ní bedroom látàárọ̀.
ẹlẹ́yà má bínú jọ, ṣùgbọ́n omi rẹ̀ mẹ́rin mo la pọn èmi àti ìyáálé rẹ̀ rí ní gbólóhùn aṣọ, mò ń bọ̀.
Ayé o.
Lórí o ti fẹ́ tẹ́, ó ti gẹ́ẹ̀tì rẹ pé wọ́n rí kọ́ ẹ̀ kí n tètè gbomi wọlé. Wọ́n bá bí ẹ̀rí Làwí fún chief imam, ṣùgbọ́n.
Pékélé pékélé.
Arúgbó jẹ gbèsè ta tún ní ó sọ. Àbá ti jẹ fọlá. Àfá ń pọnmi fún ìyàwó tí ó fi wẹ̀.
Ah, ah, ìyáálé mi, kí ló dé? Kí ló dé tẹ́ pa orin?
Kí ló dé tí mo porin? Forin sílẹ̀ láàyè rẹ̀ jọ́ torí Ọlọ́run ẹlẹ́yà. Ẹran mélòó ló fi jẹun?
Ah, ẹran márùn-ún, of course.
Oh!
Kí ló ṣe yín?
Ẹran márùn-ún ìwọ nìkan. Ẹran mẹ́fà ló wà nínú pot nínú ilé. Ìwọ nìkan ó fi ẹran márùn-ún jẹun, àyà òde kú ẹ.
Like I care. Ah, ah, Àjíà, ṣé ò sí? Ah, ṣe bó kọ́ wa ló rà sínú ẹ̀? Ó dẹ̀ sọ fún mi pé kí n jẹ́ ni mo ṣe jẹ́. Kí ló dé? Kí n ti yín.
Ẹ ò lẹ́bi. Ìgbà tọ́kọ wa ti rà síbẹ̀ ló ṣe jẹ́, ò lẹ́bi, àmọ́ oníjẹkújẹ ni. Oníjẹta ṣòṣòro ni ẹ. O ṣe máa jẹ ẹran márùn nínú ilé. O ṣe máa jẹ ẹran márùn.
Ẹ ẹ ẹdùn náà, kí ló ṣẹlẹ̀ fẹ́ tí wọ́n fi ń ké? Èmi lè nà ẹ́.
Àwọn olódò mi.
Ń gbọ́ alájà ọ̀nà ẹlẹ́hà ọ̀nà alájà ọ̀nà ẹlẹ́hà ọ̀nà ìyàwó mi. Wọ́n fún ẹ lépè ni. Mo ní sọ ṣèpè fún ẹ ni. Kí ni ìwọ ṣe kó tó nà ẹ́?
Ó nítorí pé mo jẹ ẹran márùn-ún nínú ẹran mẹ́fà tó wà ní pot.
Tòró ò jẹran. Jọ̀mọ̀ fẹ́ bí ẹ. Ṣé ìwọ lè ra ẹran yẹn? Owó ọbẹ̀ ìwọ lè filẹ̀. Kó bá kó dèdè ẹran tó wà ní ọbẹ̀ jẹ. Kí ni láburú nu rẹ̀? Ìyàwó tuntun ni. Nǹkan tuntun tuntun tó gbọ́dọ̀ máa rí, ìkẹrù gbọ́dọ̀ máa rí kí n ṣe yà. Òwà kí bà yẹn gbé kí n bà sí lẹ́gàn ó lè pa ọmọ ìkí tó dé.
Ọmọ gbọ́n mi ni.
Ọmọ tí kò tó ẹ lọ́jọ́ orí. Òfé máa fìtìnà tirẹ̀, àbí? Mo ti ń ṣọ́ ẹ láti bí ìjọ mẹ́ta kan wá. Pé gàlè gàlè rẹ lórí ọmọ yìí ń pọ̀ jù. Tó fẹ́ pa fún mi ni.
Àfà, àfà, ẹran mẹ́fà wà nínú pot. Ó nìkan
báyọ̀ lọ. Kókò bá ṣọ́ra máa lu ẹ̀ṣẹ̀ léṣe. Kókò bá ṣọ́ra máa lu ẹ̀ṣẹ̀ léṣe.
Ẹ wo bó ṣe rọjú mọ́ mi. Ẹ jẹ́ gbíjẹ.
Ó yá, ó pẹ́ kó tó rọ̀jú mọ́ ẹ. Ìyá ẹ̀ wá àbí ẹlẹ́tẹ̀rí ẹ, ó tó bá sùn mọ́. Ẹlẹ́yà, ẹ lè nà ẹ̀gbẹ́, ìyá rẹ̀ máa jẹ́ mo lè máa fi jẹ́. Ṣùgbọ́n mo fẹ́ rí fún ẹlẹ́sẹ̀ rẹ̀ pé máa ra ògùnfe fún ẹ tó bá ti di ọ̀la. Máa pa ògùnfe odidi ògùnfe fún wọn nìkan ṣo. Kó jẹ́ àfrẹ̀. Ká bá rí olórí burúkú ìbá fẹ́ sọ pé kíde kó tó jẹ́ ògùnfe kó wá kú tèmi tán èmi àtọ̀nítàn.
Àfà.
Ṣùgbọ́n aṣọ́ra àti lè jẹ. Mi ìfẹ́ kó àfẹ́tẹ̀ ẹ̀tù rẹ̀. Bá jẹ́ wọn bá lẹ́rù lè jẹ, jẹ wọn bá kó tọ́jú ikú kó má dájẹ́. Àjíà, ṣó fẹ́ gbọ́? Ìjìyà tọ̀dọ̀ rẹ ni pé máa lé ẹ máa àkọ́kọ́ náà kò tẹ ẹnì kọ́kọ́ wà nínú yàrá rẹ, n kò ní wọ yàrá rẹ mọ́, n kò ní wọ yàrá rẹ sùn mọ́ fún àìmọye oṣù. Máa jẹ́ kó ráre, máa wá lé ẹ dànù. Ẹ ó bá tó bá tún ẹ kó tó ìyá wèrè Ó pẹ́ Ó pẹ́ kó tó lẹ́nu ẹ.
Ẹ wò, ṣé torí bó ṣe mi. Ó dìbò ní. Ó dà.
Èmi máa lé ẹ dànù.
Ó dà.
Tó bá ráre títí àwọn tó bí ẹ tó bá yá wá mú ẹ kó lìbí kò jù ẹ lọ wọlé lọ.
Àfà. Ẹ tún ní kó wọlé lọ.
Ṣé wẹ́ gbọ́?
Ẹ tún ní kó wọlé lọ. Ṣé rí ẹni tẹ́ ń gbèjà ojú ayé ló ń ṣe.
Èmi kọ́.
Ojú ẹ àfà ẹ̀mí mi sílẹ̀, mi kò ti fẹ́ lọ tẹ́lẹ̀. Tó ráyè rọ̀bọ̀ rẹ bí èmi kò ti palẹ̀ mọ́.
Kọ́ máa lọ kó lọ.
Èmi kò ti palẹ̀ nínú ilé yìí.
Kọ́ máa lọ kó lọ. Máa bọ̀. Ara rẹ gbóná jù.
Kí ló dé?
Ara rẹ gbóná jù.
Kí ló dé? Ẹ má máa gbèjẹ, ẹ má máa gbèjẹ. Kí ló dé?
Òmùra rẹ.
Lọ fún yín gan Ọlọ́run àdá ẹlẹ́dàá mi àdá fún yín.
Ó dà ká lọ. Ọmọ àlè rẹ kó wá kó bàtà.
Ọlọ́dàá mi àdá fún yín.
Ẹlẹ́dàá ló burú sí.
Àgbàyà. Òkè orí ìyálé kan yìí orí ìyàwó kan ìyálé ni.
Kúkà ẹ ṣì wọ́n ń pè ní.
Ṣé mi ti sọ fẹ́ kó wọ́n pè mí kúkà mọ́ ni? Ṣé òun mọ̀ kọ́ mi ni?
Ẹ kúkà wo jẹ́ kí n jẹ́ kó rí aláìsàn ọkọ ní rè bá wà ní kìsìnì òun wọn ń pè ní kúkà àti sọ fún orúkọ wọn sọ ẹni ọjọ́ sinú ìgbàgbé yẹn o ti wọrí sẹ́fù wọrí kúkà.
Mo ti sọ fún ọ, ọmọ orúkọ mi, mọ̀ pè mí kúkà mọ́, mọ̀ pè mí kúkà mọ́.
Èmi prepare mo prefer kúkà jẹ́ kí n máa pè ní kúkà jọ ẹ̀hẹ́ n fẹ́ bẹ̀rẹ̀ jáde ẹ báwo dẹ̀ rí dédé irun èmi lọ́nu lè ṣe dédé náà dẹ̀ ti yanjú.
Kí ni ìṣẹ̀lẹ̀ inú ilé?
Dídí gbọ́ gbọ̀rọ̀ gbọ̀rọ̀ ra ǹgbọ́n náà tún náà ǹgbọ́n náà sì ọ̀rọ̀ rẹ̀ jẹ́ àwọn ẹbí kan fà dédé nẹ́nu lè ṣé ọdẹ ti yanjú rẹ̀.
Ojú ti fẹ́ ṣàbùsí. Bí kí ni?
Èsì àbòsí ní ṣé mi lè bẹ sọ̀rọ̀ ọ̀rọ̀ ara méjì tí ó ti dàbòsí. Èmi ń ṣàbòsí ọ̀gá mi ò wo àkọ́kọ́ níbẹ̀ jọ ẹ ara ọ̀gá ṣé ìyẹn condition wọn ọdẹ ti get better.
Èsì òfìgbà kan bàjẹ́.
Èsì I'm sorry ṣé AC kọ APC nga jọ room sọ̀rọ̀ sọ fún air condition rẹ̀ wà nulẹ̀ àwọn condition wọn ṣé wọn dẹ̀ ti get better.
Ọ̀gá sára wọn tí mi ya.
Ok, condition ọ̀gá ló ń sọ air condition.
Ẹ.
Gbàtẹ́ bá ní lọ school. Condition ọ̀gá. Ah ah. Bóyá kó lọ nílé kó wá lọ bí wọ́n bó bá ṣe ń lọ o.
Kí n labiri ní mi jẹ́ kórè aláìsọ̀fọ̀ owó o níbi ṣé o mọ̀ sọ́fọ́ sọ 24 25 òun rọ̀rọ̀ ilé ayé òun rà máa ń gbà salary ẹni ṣó tẹ́ mọ̀ sọ́fọ́ salary èṣe kókó bí ṣe máa tọ́jú iye fún mi gbà fún mi kàpẹ́ntà òun rè nọ́kọ́ mi o.
Condition ọ̀gá ò kàn. Àlàáfíà àwọn ò kàn rárá. Àfọwọ́ ẹ̀. Já lọ ní bí a kò tẹ̀lé mi.
Ṣé mi lè tọ́ kémi la bí ọ̀gá, kémi la bí ọ̀gá, ṣé wọ́n mọ̀ sọ́fọ́ aṣọ rẹ̀ bá kọ́ gúúsù eegun wọn pè ní jẹpẹ̀dán adáadáa òṣì ìbò ṣeré rẹ̀ tó fine kọ́ńṣẹ́ sọ́fọ́ mo wà nínú àwẹ̀ ni màá ti mọ̀rùn má sọ lábìrì wọn lóyìnbó wọn ṣe mi ṣe kán gbàwẹ̀ tán àì oníbàṣẹ má ṣìnú adáadáa òṣì.
Ah, yawa. Ẹ̀rọ. Ọ̀rẹ́. Bí wọ́n bá dé, ẹ bá mi ṣàlàyé fún wọn pé ọ̀ǹtún tí ń bẹ́nu ke láàárọ̀ tí wọ́n bá ti jí báyìí, tí wọ́n bá fẹ́ wẹ̀, wọ́n bù díẹ̀, wọ́n tànú omi tí wọ́n fẹ́ fi wẹ̀, omi tí wọ́n fẹ́ fi dáná oúnjẹ náà, wọ́n bù díẹ̀, wọ́n ta bẹ́ẹ̀. Bó bá tún wá di lálẹ́ bákan náà kí wọ́n tó sùn, wọ́n ta díẹ̀ sọ́wọ́, wọ́n ṣàdúrà sí i, wọ́n fi pa babalá lálẹ́ kí wọ́n tó sùn.
Ló bá tán tó ti tábà.
Ẹ ṣe rí lágbára lọ́wọ́ Ọlọ́run ọba, ọba àjọ kan tó dá sánmọ̀ tó dálẹ̀ lẹ̀, ẹ gbogbo bá a ṣe fẹ́ orí bẹ́ẹ̀ náà ni ó rí.
Àmì ò Ọlọ́run rí bẹ́ẹ̀.
Ọlá àjọ kan Ọlọ́run, ọlá aláhàúlà wàlá kùwátà ilá abilà ilà alẹ́ ilẹ̀ azim, ọlá aláyà mọ́tò ilà mudaruna tanzilu min rabbil alamin.
Àmọ́ ẹ̀yin náà kọ́rọ̀ yòókù nígbà tá a ṣe oògùn fún ta ní kẹ́yìn kan ó jẹsẹ́ tẹ wá sọ pé èèyàn méjì ló jẹ́. Ẹ dákun, kí lẹ́jọ́ tèmi níbi eléyìí?
Bàbá ó sọ fún mi, èmi ní nákàsí. Ẹ dákun, ẹ ṣàánú mi.
Ẹ kàkún ọ̀dà ńgbà tẹ́ ẹ ti kàkún, ẹ lọ́ máa fọwọ́ mú.
Ah, ẹ dákun torí tọlọ́run, bàbá, ẹ ṣàánú mi. Ẹ dákun fọlọ́run bẹ́ẹ̀, kí láwàá ṣe sí báyìí?
Ṣé ẹ rí ọ̀dọ̀ àfáà tẹ pódéhùn ibi tí ó ti nájà tiẹ̀ dá lẹ́nu o.
Ah, ẹ má di ògbé bẹ́ẹ̀. Ẹ dákun, ṣe rí ìyàwó àfà, oúnjẹ àárọ̀ ò bá tọ̀sán, tọ̀sán ò bá talẹ́, játijàti jálajàlá báyìí ni ìyàwó àfà rí. Tẹ bá wá rí àbúrò mi náà lẹ́nu ìgbà tó kó délé àfà yìí, ah, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ orí mi ó burú.
Tábà ní àwọn bẹ́ẹ̀ tí ń ṣe iná àánú yín ó ṣe yàn. Ọ̀dà n ó ṣe fákan fún ẹ. Ọ̀sà oríkọ̀ là á pè é. Gbogbo pàǹkópàǹkó ní kó ewéjú àgbàrá. Bó ní mi bá sunmi àkọ́, ọmọdé àtàgbà wọn kó oko ìsílẹ̀ láti lọ ni. Tí n bá ti ṣe ìfún yín tó bá ti lè wẹ̀ fúnra àfáà ní ọ̀kẹ́rù rẹ̀ bóde. A jẹ́ pé ajá kọmi ẹlẹ́dẹ̀. Ẹlẹ́dẹ̀ náà kọmi ajá.
Bàbá, bó ní tí wàá sọ fún?
Ẹ̀yin bẹ́ẹ̀ ti wàá lò ọ̀rọ̀ dóríta mẹ́ta ọ̀nà àrà, ọkùnrin ló lọ́gbọ́n, obìnrin ló lè te. Ẹ̀yin lẹ mọ irú ète tẹ́ ẹ lò. Bóyá ẹ pé àgbélépọ̀ ta ni báwùrẹ́ sì lẹ́ẹ̀ pé fún un kọ́sá ti wẹ̀.
Ó dá bàbá, níjọ́ ni wọ́n àgbà, ẹ ṣàánú mi.
Wọ́n padà pè é.
Ẹ ṣeun.
Ṣẹ̀mí gbẹ̀yìn o, abẹ́ òbí ibi tó ti gbé wọn wá. Ẹ̀gbọ́n ta la máa dárẹ́bẹ̀ bí ẹni tó sọ fún tògbọ́n ta la máa pò jẹ̀bi.
Gbàdúrà dáadáa, gbogbo nǹkan tó fẹ́ kọ́lọ́n bẹ́ẹ̀ fẹ́, nǹkan tó fẹ́, nǹkan tó kọ̀ kọ́lọ́n bẹ́ẹ̀ kọ́ o.
Ah, àǹtí mi.
Ẹ my dear.
Omi yìí ń taste bí iyọ̀.
Kí nìyẹn? Ha! Ha! Wẹ́rẹ́ wẹ́rẹ́.
Àǹtí mi, ìtọ́ wẹ̀rẹ̀, ẹ̀yin dà, ìtọ́ wẹ̀rẹ̀, ìtọ́ wẹ̀rẹ̀.
Wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Wẹ́rẹ́ gbà.
Hello. Bàbá ní búrẹ́dì. Èmi náà ni mo ní kókó fún yín. Ẹ ti gba hàntú yín báyìí. Ẹ bẹ̀rẹ̀ sí í lò. Tẹ́ bá fẹ́ lo hàntú yẹn, kẹ́ fi mílíkì sí. Ṣé tó owó ẹ ṣe fowó lẹ̀. Mi ò lè dé láyé dọ́dọ̀ yín ní ìsìn fún ti owó. Iṣẹ́ tí mò ń ṣe ń lé ó jẹ́ iṣẹ́ tó ṣe pàtàkì tí mi ò gbọ́dọ̀ má ṣe. Ẹ mò ń ṣiṣẹ́ kan lọ́wọ́lọ́wọ́ báyìí. So ẹ̀yin ẹ máa lò, ẹ fi mílíkì sí kẹ́ tó lo ọ̀ǹtú yẹn. Tẹ́ bá dẹ̀ ti ń lò ohun tí mo kọ, ìwé tí mo kọ tí mo mú fún ọmọ yẹn, ẹ máa ka nǹkan tó wà nú ẹ̀. Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Ọ̀dà, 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 ẹ ṣé.
Aleykum salaam rahmatulah wa barakatu. Tani ẹnu yín? Àbájá ilì sálàfíà ni ọjà ni.
A ti péjọ lé kéwù ni.
Ẹ̀yin ọmọlé kéwù àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ rẹ péjọ.
Kò sẹ́ni tí ọkọ̀ wa ni.
Ẹ ṣe máa kọ́ra yín. Padà lọ báwọn ẹlẹgbẹ́ rẹ̀ nílé kéwù líbẹ̀. Bàbá ti rẹ́ni ń bá ń kọ́ àwọn ọmọ kéékèèké, ẹ̀yin àgbààgbà kéwù tí mo ti kọ́ yín tẹ́lẹ̀, ẹ padà kẹ́ má la tọ̀. Ó rí tó wà lọ́wọ́ mi ni, ṣé ó rí ni?
Màá ẹ mú wá fún yín.
Ṣé kìíní kan kọlu ẹ? Aṣọ tèmi lérò pé mo ń fọ ni. Ó fẹ́ bá mi fọ àgbékọ́ ìyàwó mi. Ó mọ̀ pé kí n ṣe àgbékọ́ nìkan ni mò ń fọ. Àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ ìyẹn náà wà níbẹ̀. Kí n bá la filẹ̀ fún ẹ pé kó bẹ̀rẹ̀ sí fọ báyìí tó ṣe fẹ́ di àwọ̀tẹ́lẹ̀ ìyàwó mi mú, mo bí ẹ léèrè.
Ẹ̀yin náà lè fi kọ́ wa pé ewúrẹ́ ilé àfa wa àfa wa ni a lè máa wò yín kẹ́ ẹ máa fọṣọ.
Kó ń di ìdòrú ẹ̀ ò ṣeé ṣe. Gbogbo orú eléyìí irú ẹ̀ tí mo ṣe máa fọ ò fẹ́ dìmú ìyàwó àfa, ìyàwó àfa tó kọ́ ẹ líkéwú. Bó bá ti ń ṣe bẹ́ẹ̀ máa dọ̀rú ẹ̀ wò sọ́dọ̀ tèmi o, ǹjọ́ gbọ́. Àfa èké wàlíbí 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 wàlíbí. Tó bá di ọjọ́ mi, bó bá ti rí i pé ìyàwó rẹ ti lo gbogbo àwọ̀tẹ́lẹ̀ ìjọ àtàwọn aṣọ rẹ̀, kó fọ kó dúró tì í. Ohun tí Ọlọ́run máa yọ́nú sí nìyẹn o. Ohun ẹlẹgẹ́ òun ni àwọn obìnrin jẹ́. Níṣe ni Ọlọ́run ní ká máa kẹ́ wọn. Ǹjọ́ gbọ́. Irú eléyìí mẹ́sàn-án ni mo ṣe máa fọ lẹ́nu. Ọlọ́run ló pa aláṣẹ fún wa pé ohun ẹlẹgẹ́ òun ni obìnrin jẹ́, ká máa kẹ́ wọn, ká máa gẹ̀ wọn.
Ká máa kẹ́ wọn, ká máa gẹ̀ wọ́n, ká sì máa bá wọn fàwọ̀ tẹ́lẹ̀ wọn náà.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run ló wí bẹ́ẹ̀, èmi kọ́ mo wí. Irú eléyìí mẹ́sàn-án ni mo ṣe máa fọ lẹ́nu. Ǹjọ́ gbọ́ báyìí? Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ta ni lọ yẹn? Àbá jẹ̀lílì bọ́lá tí ń bọ̀.
Ọ̀dọ̀ yín nínú mo ti kú o. A ti péjọ lé kéwú àṣìrẹ́ni tí ọkọ̀ wa, mo sì wá pè yín ẹ ní ẹ̀ ń fọṣọ lọ́ọ̀ ni.
Mo ti rí ẹ láàárọ̀ yìí.
Ibi mo ti kú ní ìsìn náà ni. Kódà mo ní ẹ mú wá ẹ ní ẹ filẹ̀ pé ká máa bá àwọn ìyàwó wa fọṣọ, ká máa kẹ́ wọn, ká máa gẹ̀ wọ́n, kódà tó fi lórí àwọ̀tẹ́lẹ̀ ni ká máa bá wọn fọ̀.
Mo ní kẹ́ ẹ máa fọ àwọ̀tẹ́lẹ̀.
Àwọn ẹlẹ́yà wa.
Ṣáṣọ alájà ni mo ń fọ yìí?
Bẹ́ẹ̀ ni, sàṣọ alájà kékeré ń fọ.
Alájà
kékeré, alájà kékeré.
Bó ni ẹ ti wá? Ibo ni alájà kékeré ti wá?
Ẹ̀yin náà lẹ mú wa wálé.
Ẹnu ọmọ ilé kéwù ni.
Rárá, ẹ̀yin náà lẹ mú wa wálé, ẹ sì fi hàn wálé yọ kọ̀ọ̀kan ni pé ká máa kẹ́ wọn, ká máa gẹ̀ wọ́n.
Èmi àlùfáà Taofik Ọlọ́run kò ṣe bí. Náà rè mú obìnrin kan wọnú ilé tí mo pè ní ẹlẹ́ra, tí mo dẹ̀ pè ní ìyàwó mi. Èmi àwọn aṣọ rẹ̀ mò ń fọ yìí.
Báyọ̀, èmi ló ṣe yín.
Kò sí nǹkan kan. Kí ló ṣe mí tẹ́lẹ̀ náà?
Nǹkan kan ò ṣe yín ju pé látìgbà tí ìyàwó yín kékeré ti lọ lẹ́tí wọ́n ń ṣe bákan bákan bí kẹ́ẹ̀kan mọ́ wò sùn bí ẹni tí nǹkan ń ṣe lórí. Bẹ́ẹ̀ ni.
Wo sùn.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó mi kékeré.
Ìgbà tó ti kúrò, tó ti kẹ́rù kù ń bí, tó ti lọ.
Ìyàwó mi kékeré. Ẹ bá mi pè wá ní mo ti dé, mo ti wà nílé.
Àní ó ti lọ, ó ti kó gbogbo ẹrù, ó ti kúrò lé wa, ó ti lọ, ó ti bá tiẹ̀ lọ.
Sẹ́rí.
Ee, ó ti lọ.
Irọ́, bá mi pè wá sẹ́.
Bá lè mi wò ewu, ọ̀rọ̀ ẹ ti yé mi dáadáa. Sórí nísìn, ó tẹ̀lé mi wọlé, wá lọ wẹ̀, kó jẹun, kó wá sùn. Ṣùgbọ́n Àní kò sí.
Kò sí sẹ̀rí inú ilé mi.
Mo dúpẹ́ Olúwa ẹlẹ́dàá mi ò ṣé o.
Ẹ kí ló ṣe mí?
Kí kò sí nǹkan kan tó nǹkan kan mọ̀ sí ọ.
Àní ò ṣàlàyé.
Ìsọnù ilé wọn ṣàlàyé.
Ọpọlọ rẹ fọkọ rẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíín kéré rẹ. Ẹ ní sùúrù. Ẹnu nìkan láti gbọ́ kàn ẹjọ́ fẹnu rẹ̀ sọ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀dà, kí wàá nìkan tó fẹ́ àṣẹ báyìí?
Bàbá, nǹkan tí mo fẹ́ ni wípé kó jẹ́ èmi nìkan ni ó máa nífẹ̀ẹ́, kó jẹ́ èmi nìkan ni ó máa máa wo ojú ẹ̀. Kódà gbogbo nǹkan tí n bá ń béèrè lọ́wọ́ ẹ̀ pátápátá ni kó máa ṣe fún mi.
O fẹ́ kó jẹ́ pé ìka kan oṣù báyìí ní wòwò ẹtu.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀dà, n ó ṣiṣẹ́ kan fún ọ, akọ fẹ́ràn ni.
Sórí ẹbu yìí tó bá lè fi inú jẹ fún ọkọ rẹ bó bá yìí jẹ, yóò nífẹ̀ẹ́ ju kínú lọ.
Bẹ́ẹ̀ tí ń rí bàbá, mo jẹ́rìí yín.
Bí ìgbà tí iṣan bá nífẹ̀ẹ́ ọrùn ni, tó bá sá ti lè jẹ, ó ti tán. Àbí mẹ́bí oògùn fẹ́ràn lọ bá wáyìn.
Bàbá, òun náà ni.
Ẹ ṣeun, ẹ ṣe adúpẹ́ o.
Ẹ má ti dúpẹ́ jù o, gbogbo nǹkan ló léèwọ̀, oògùn eléyìí náà sì léèwọ̀. Sórí iṣẹ́ yìí, èèwọ̀ rẹ̀ rèé o, ìtọ̀ wèrè kò gbọ́ ọkàn ọ ní orí.
Ah, ah, bàbá, nígbà tí ìṣọmọdé bó ní tọ́ wèrè sí fẹ́ kan lára.
Bàbá, nígbà tí òun ṣe pé máa tẹ́rì mí lẹ̀ kí wèrè máa tọ̀ sí. Possible.
Ọ̀dà bẹ́ẹ̀ tí wínú tẹ́ ẹ bá wà, ṣùgbọ́n yá wí fún yín. Torí ní kété títọ̀ wèrè bá ti kàn ọ́ lórí, iṣẹ́ yẹn ọjà ni o. Kò jù bẹ́ẹ̀ lọ.
Basira! Basira!
Má, mo dá yín lọ́bẹ̀ sí.
Kí ló ń ṣe lọ́wọ́?
Nǹkan tí mo ṣe náà ni mi tí ì ṣe tán.
Ṣé òun ti parí ẹ̀ ni?
Mi tí ì ṣe tán.
Ok, fine, mo fẹ́ rán iṣẹ́ ni. Ibi tó fẹ́ bá mi lọ, ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ni.
Ṣé ní ìsàlẹ̀ street kejì wa?
Yes, lọ́dọ̀ Bọ́lá. Tó bá ti débẹ̀, bá mi sọ fún wípé ẹja yẹn kó bá mi gbé fún ẹ.
Ẹ bá pè wọ́n sí bí àwọn tí ìrà sóò máa lè tètè díṣ oúnjẹ ọ̀gá.
Ah, Jésù. Ó ti rà, mo ti pè, ó ti rà. Tètè lọ.
Ok, mo ti gbọ́ bọ́ ẹ bá mi jí ọ̀gá, ẹ bá mi sọ fún wọn pé oúnjẹ ti.
Ah, ṣé wọ́n jẹ́ ọkọ ẹ̀ ní bí ọkọ mi ni? Èmi ni màá dín ṣe ó dàbọ̀. Opportunity lè jẹ́ sáré tètè lọ ní kíni. My dear.
Dákun, bá ń kárùn sí bàbá.
Yeah!
Kí ni?
Ṣé ẹjọ́ ń jẹ ni?
Tọ́, lóyún náà ló ń ṣe yé sí. Àfẹ́ ìmọ̀ sàlejò ń bì. Ara lílà bá ọ. Wọ́n dà pé wọ́n ṣẹ̀ṣẹ̀ débí ni. Bó ṣe ń wo ohun, àfẹ́ àmọ́ lójọ́ mẹ́ta ń jọ léyà ń bì. Ń jọ léyà ọjọ́ kejì, ọjọ́ kẹta, àfẹ́ àmọ́ wà ń bì. Ebi náà bá dọ́dọ̀ ọ̀hún máa jẹun.
Ẹ tíráyò ọbẹ̀ yìí jẹ́ dùn ó.
Ẹ ṣe sá.
Ẹ ṣe wọ́n, ẹ ṣe gan ni.
Nígbà léyà àfẹ́ àmọ́ wà ń bì ọjọ́ mẹ́ta.
Ṣé?
Àní ọba ń kẹ́kọ̀ọ́ náà ẹran wá fún wọn.
Ẹ ṣe gan.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Ha! Sẹ̀rí sẹ̀rí ìwọ, sẹ̀rí ìwọ, ọmọ ẹ̀mọ́ ti bàyé jẹ́, ọmọbìnrin mọ̀ ti bà nǹkan jẹ́ kẹ́ ẹ̀ pẹ̀lú mo ṣe nífẹ̀ẹ́ rẹ̀ tó tí o lè ṣerú nǹkan báyìí fún mi, tí èsì pé ìtọ́jú rẹ̀, tí o ṣe pé gbogbo tó bá béèrè lọ́wọ́ mi kọ́ ni mo ń ṣe fún ọ. Ha! N lè forí jìn ọ́, ìrẹ́ni tó lè bẹ̀ mí, n lè dáríjì ọ́, n lè dáríjì ọ́ lórí pé mò ń sá eré kí n lè ṣe déédéé láàrin ìwọ àtìyálé rẹ̀. Ó sì mú mi, ó sì sọ mí ní aláìmọ̀ sí, ó sì sọ mí ní dáadáa, ìwà rí déédéé ọ̀hún gan sí mọ́. Ilé tí mo kọ́, tí mo gbìyànjú, tí mo kọ́ méjì bákan kan náà tí ò jura wọn lọ, tí mo sì wò pé à tó bá di ìgbà báyìí o, ìgbà tí ó ní yí o, kí n fi ṣe ìyàlẹ́nu fún yín o, kí inú yín ó tó lè dùn sí mi. Ó sì gba ọ̀nà ibi ilé òun, ó sì bà gbogbo nǹkan jẹ́. Sẹ́ni ó sì bà gbogbo nǹkan jẹ́. Ìní foríjì hàn, ìní foríjì hàn. Èyí èèyàn, èyí ṣe dáadáa, èèyàn burúkú ni ọ́.
Ẹ má bínú, ẹ̀yin náà lẹ fà á. Torí ìgbà tí mo rí text message yẹn, mo pè yín, mo bí yín, ìṣẹ̀lẹ̀ tún ń deny fún mi.
Ìgbà náà wá ń kọ́, ìgbà náà wá ń kọ́, ṣebí kò lè níyì ni mo ṣe, ṣebí kò lè níyì ni mo ṣe. Bí wọ́n ní kí nǹkan tí bá sọ fún wọn, mo gbọ́dọ̀ sọ fún ìyáálé rẹ̀. Ṣé kí n sọ fún wọn nìkan ni? Ṣé kí n sọ fún kí n lè ṣe déédéé náà ni mo ń ṣe.
Àfáwà, àfáwà, ẹ jẹ́ ká dúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Ẹ jẹ́ ká tún dúpẹ́ fọ́lọ́run lẹ́ẹ̀kan sí i. Ẹ wá jẹ́ á dúpẹ́ fọ́lọ́run ká wá dé ládé. Alhamdulillahi rabbil alamin. Sẹ́rí, Ọlọ́run nìkan ni ọba elétò. Ọlọ́run nìkan lọ́ba onídéédé. Ọlọ́run nìkan lọ́ba tó mọ ohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo lásìkò tó wù. Sẹ́rí, ẹ̀yin ń gbìyànjú láti ṣe déédé ni. Bẹ́ẹ̀ ṣe ń gbìyànjú àti ṣe déédé tó náà, inú àìṣe déédé lẹ padà bára yín. Inú àìṣe déédé tẹ́ ti wá bára yín, ẹ jákulẹ̀ pátápátá. Ẹ ṣé wá rí, ẹ wá jẹ́ àfọ̀rọ̀ mọ́ Ọlọ́run ọba wa. Torí tá a bá fi ọ̀rọ̀ mọ́ Ọlọ́run, ṣé rí irú tó ṣẹlẹ̀ yìí, ọ̀pọ̀ ìdílé ló ti ṣẹlẹ̀ sí tó jẹ́ pé kò tó báyìí gan, tó jẹ́ pé ó ti mẹ́mìí lọ. Ẹ jẹ́ á dúpẹ́ fọ́lọ́run pé ẹ̀mí tiwa sì ẹ̀ ti wáyé pé kò jù báyìí náà lọ. Ẹ má bínú, ẹ má bínú délẹ̀.
Ẹ̀yin imam.
Náà.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọlọ́run ní ká dúpẹ́ fún.
Ẹ tún ṣé, mo dúpẹ́ lẹ́nu.
Ọlọ́run ní ká dúpẹ́ fún. Alhamdulillahi rabbil alamin.
Chief Imam,
Naam.
ẹ̀yin lè máa ṣe àánú mi tẹ́ máa bá mi bẹ̀bẹ̀ yìí. Ah! La ilaha illallah, mo gbà wípé Ọlọ́run wà. Bẹ́ẹ̀ ni mo tún gbàgbọ́ wípé bí wọ́n ṣe ń sọ wípé àwọn òjíṣẹ́ Ọlọ́run ni Ọlọ́run máa ń dánwò, pàápàá ni èṣù máa ń dánwò lọ́pọ̀lọpọ̀ ọgbà. Kò yé mi. Àfìgbà ayé ilé ìṣẹ̀lẹ̀ sí mi rè mo tó mọ̀ wípé gbogbo tó ń ṣẹlẹ̀ ní ìsìn ti wà ní Kúránì, ó ti wà nínú àdìs. Ah! Bí bẹ́ẹ̀ kọ́, ṣé mi rè yẹ kí n kọrú ẹsẹ̀ tí mo kọ yìí? Alàgbà àáfà Ọládélé tó jókòó yìí, kọ́sítọ́mà mi dáadáa ni wọ́n. Màá gbé wọn tù wá fún wọn, màá kó àwọn àáfà wa, à ṣàdúrà fún wọn. Kò sí gbogbo nǹkan èmi àti wọn jọ ń lọ déédéé ni. Àfìgbà tó iṣu ìwọlé dé, mo kọsẹ̀ rèé, n kò mọ bí mo ṣe fẹ́ wé ara mi mọ́ wájú Ọlọ́run báyìí. Ah! Ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ ṣàánú mi kẹ́ ẹ bá mi bẹ̀ alàgbà Ọládélé, ẹ bá mi bẹ̀ wọ́n.
Ẹ àfa wa, ẹ mọ́ sunkún mọ́, ẹ já fọ̀rọ̀ mọ́ lọ́run.
Ah! Mi ò rò pé mo lè rọrùn wọ̀.
Àwùsùbìlà ní ṣètọ́nà yìí. Sẹ́rí ẹ, wọ́n ti gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ, ṣùgbọ́n sẹ́rí ẹ já tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí náà ni. Alhamdulilayi, ẹ já dúpẹ́, alhamdulilayi rabbil alamin.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n, omi yẹ.
Sẹ́rí bàbá wa, sẹ́rí nínú gbogbo àwọn ànábì Ọlọ́run pátápátá, kò sí èyí tí ò ní tàbí ṣùgbọ́n kò sí èyí tí ò rádánwò tiẹ̀. Sẹ́rí tí yín ló dé yìí, ẹ jẹ́ ká gbà fọlọ́run ni. Ẹ ti já ẹ ti já ẹ já mọ́ dúpẹ́ pé kò jù báyìí lọ. Àìmọye nǹkan ló ti ṣẹlẹ̀ tí ò tó eléyìí tó jẹ́ pé ó ti la ẹ̀mí lọ. Ẹ já dúpẹ́ tí a Ọlọ́run fàyè ọpẹ́ lẹ̀ fún wa.
Ẹ jọ̀ọ́, ẹ ṣá bá mi bẹ̀, ẹ bá mi bẹ̀ kọ́sítọ́mà mi. Àáfà Ọládélé, ẹ dáríjì mi bí mo tiẹ̀ dẹ̀ fẹ́ wọná, torí mo mọ̀ pé ó ṣeéṣe kó jẹ́ nínú náà ni máa kẹ́yìn sí. Ẹ̀yin ẹ dáríjì mi ilé ayé, bóyá Ọlọ́run lè wò wọn bá dáríjì tẹ́ bá ṣe fún mi. Inú iná tọ́lọ́run máa sọ mí sí bóyá kò ní jẹ́ ó pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ dáríjì.
Ẹ má jẹ́ wọ́n dọ̀bálẹ̀ o, ẹ má jẹ́ wọ́n dọ̀bálẹ̀ o, ẹ má jẹ́ wọ́n dọ̀bálẹ̀ o.
Ẹ fẹ́ yìí ní ẹ dìde, ẹ dìde, ní ẹ mú dọ̀bálẹ̀ fóun, àbí sí nǹkan mi wà ń bẹ̀ ni?
Ẹ kékú ṣe pé bóyá ntẹ́ ń sọ̀rọ̀ rẹ̀ kì í ṣe pé bóyá ẹ mọ̀ọ́mọ̀ ṣe é, àti pé àwa àfa yìí, Ọlọ́run mọ tara wa, Ọlọ́run mọ dán wa wò ni. Sẹ́ẹ̀rí ojú ìta la ní, kò kú sẹ́ni tó lójú iná bí Ọlọ́run ọba tó dá wa, Allahu lè mólíkù. Sẹ́ẹ̀rí eléyìí tó ṣẹlẹ̀ yìí, ẹ jẹ́ kí gbogbo nǹkan máa lọ létòlétò, pàápàá jùlọ ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ kí a fi ọ̀rọ̀ mọ́ Ọlọ́run ọba, káwé pé Ọlọ́run ọba ló dára tó wù tó ṣe ń tó wù. Ẹ má bínú torí Ọlọ́run tàná Muhammad.
Èmi ti foríjì wọn, mo ti dáríjì yín. Àmọ́ ṣe mọ̀ pé táyé bá ń kọjá lọ, tọ́run kọjá lọ, gbogbo nǹkan ní sì máa yí padà. Báyìí ní í ṣe nǹkan tèmi, ṣe mọ̀ pé kò yí padà. Èmi ti foríjì àfà, àmọ́ èmi yọ̀ǹda sẹ̀rí, mo yọ̀ǹda sẹ̀rí fún wọn kí wọ́n mọ̀ fẹ́ sẹ̀rí lọ látòní lọ. Òkèlè gbígbẹ tẹ́ ń wò ó, àtàláfíà ó tẹ̀mí lọ́rùn o, ìrọ̀rùn ni ó bàdé o. Tó bá jẹ́ pé tonílé iṣẹ́ tí mo torí rẹ̀, tẹ́mi torí rẹ̀ sọ pé mo fẹ́ fẹ́yàwó kejì, nígbà tí ó jẹ́ pé bóyá èmi àtìyàwó mi bóyá àárín wa ò dáa, àárín wa dùn, àárín wa dùn, nítorí ilé iṣẹ́ pé àwọn èèyàn rẹ̀ mi jẹ jù pé bí má sì níyàwó kejì tó bá jẹ́ ni tó kàwé òun ò lè bá mójútó ni. Sẹ̀rí fi àwọn ará àtàlẹ̀ jẹ́ wọn rẹ̀ mi jẹ, jẹ́ wọn rẹ́ mi jẹ, wọn bá tí ìyàwó mi bá lè mójútó mẹ́ yóò mọ mójútó mọ́ yàndó rẹ bá fà ìwọ náà lọ mójútó Kùránì ń bẹ̀.
Ẹ baálé mi, ẹ̀yin àfa, ẹ dákun, ẹ bá mi bẹ baálé wa. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ dákun, ẹ dáríjì ìyàwó mi, ẹ dáríjì. Ẹwì mi tẹ̀ ń wo, èmi náà ń bínú bẹ́ẹ̀ tí ń bínú, àmọ́ bó ti wọnú ilé ìkéré táwọn àfa dá sí i, òun lèmi náà ti forí jìn. Ẹ dákun, ẹ bá ń dáríjì, ẹ jọ̀ọ́, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ wò ìyá wa, ẹ dìde, ẹ jókòó, ẹ jókòó, ẹ ní lórúnkún ẹjọ́. Ẹ àfa wa, ẹ má bínú torí Ọlọ́run. Sẹ́ẹ̀rí gbogbo nǹkan tọ́lọ́run dá láyè bí ọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn kejì dáadáa ni, àti pé tẹ bá ń báyàwó yín jà, tẹ bá ń bá ní gbólóhùn àsọ, ẹ má mọ̀ sọ pé ẹ fẹ́ mọ́, ẹ ṣe mọ́, pé ẹ kọjálẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ṣe rí àwọn ìyàwó wa tẹ́ ń wò ó, wọ́n mọ̀ ṣẹ̀ wá torí paláṣìṣe náà ni gbogbo wa, ẹgbẹ́ ẹlẹ́ṣẹ̀ ni gbogbo wa. Ṣe rí bí wọ́n bá ṣe wá ń ṣẹ̀ wá òun, ẹ má jẹ́ á máa lo gbólóhùn pé àfẹ́ wọn mọ́ àbí ká lé wọn, torí pé tí a bá lè fi ẹ̀mí kan tá a dáríjì wọn, tá a yọ́nú sí wọn, tá a sì fi wọ́n lẹ̀, gbogbo táwa náà bá dájú kọ wájú Ọlọ́run, ẹ yóò mọ yọrí sí rere ni. Ọ̀nà tiwa náà sì mọ̀ sí tá a bá ti lè ń dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n.
Ẹ má bínú torí Ọlọ́run, torí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọ̀rọ̀ tí inú ní dìbànújẹ́ ọlọ́lá haúlá wàlá quwwata illa billahi ìlàlẹ́ ilẹ̀.
Ó mà ga o, ọmọ ẹ̀dá máa ní kábẹ́ o, o. Bẹ́ẹ̀ bá lójú inú o, wá ṣe jẹ́jẹ́. Ibi ọ̀rọ̀ ìgbé lọ́la ò mọ́ o. Bọ́mú gan ló lo ara mi, ìran òmùgọ̀ ní ojo. Pọ́nmọ́ bá pọ̀n ju ara mi, yóò tún lè pọ́n lọ́gbọ́n lára mà ní o. Ìyẹn ni pé kẹ́rọ̀ọ́nù jinlẹ̀ o. Ká tó ṣohun gbogbo tómi bá ara mi yorí ya mi. Ẹ dákun ẹ ṣàmì ara mi, a ò ní jẹ̀bi ara mi o. Ó máa ká o, ó máa ká o, ohun ẹ̀dá máa ní kábẹ́ o, ẹja bẹ̀ wọ́n o. Bẹ́ẹ̀ bá lójú inú o, wá ṣe jẹ́jẹ́ o. Ibi ọ̀rọ̀ ìgbé lọ́la o. Ajá tó ń gbó olóhùn tó rí, ajá ò ní gbó kéyìn fòyọ́ òde wọn o. Òtítọ́ lè korò létí ẹni àsọ fún, kò lè kó mo lẹ́nu ẹni àsọ òtítọ́ ṣẹ̀gbọ́n o. Ṣé ìyàwó méjì sunwọ̀n láyé ẹni ẹja bìrà wa?